Ẹlẹ́yà o, ẹ̀yà bọ̀wọ́ wí ni, ẹ̀yà bẹsẹ̀ wí ni, ọ̀gẹ́gẹ́ nìyá àjídàgọ̀rọ̀ ara. Ẹ̀yin ẹlẹ́yà o, àtàpẹ́jọrí o, ẹ̀yin ẹlẹ́yà o, àtẹ̀dọ́jọ́ kan, ẹ̀yin ẹlẹ́yà ti dídòrò òru ọ̀gàlàntà. Ìpàdé ẹlẹ́yà o. Ìpàdé yá, ìpàdé yá, ìpàdé yá o, ìpàdé yá o. Ẹyẹ kí ẹ jẹ́ ká jọ lọ. Ẹ̀yin ìyá òjijì bìrì ẹ̀rọ bá sọmọ mọ́ balẹ̀ o. Egungun ara ẹ̀dẹ, òrìṣà lọ́nà tì mí. Kọ̀lọ̀kọ̀lọ̀ tí pàlà ìgbọ̀nládì iyẹjẹ. Ọlọ́sùn ń bẹ̀rẹ̀ àbírù dẹrẹ. Ìpàdé ẹlẹ́yà ti yá o. Ayé o, ẹlẹ́yẹ o, ayé ní kúnyẹ́ eérú, ayé náà. Ìpàdé yá, ìpàdé yá, ìpàdé yá o, ìpàdé yá o, ẹ̀yin tó láyé o, ẹ jẹ́ ká lọ. Ìpàdé yá, ìpàdé yá, ìpàdé yá o, ìpàdé yá o, ẹ̀yin tó láyé o, ẹ jẹ́ ká lọ. Ìpàdé yá, ìpàdé yá, ìpàdé yá o, ìpàdé yá o, ẹ̀yin tó láyé o. Ìpàdé yá,
Kábíyèsí o, ẹ mọ̀mọ́ sí ohun tó fi lé bàbá rẹ̀ tọrọ. Ẹni òkí ọ ni òkí, bẹ́yìn òkí ọkàn lábùkù. Sáwọn wọn dá ọ ní àbọ́lọ́hún ọba. Ajá tí ó pa lílí ẹnu rẹ̀ ó ṣe ẹ̀jẹ̀.
Ẹ máa dọ́mọdé yìí, ẹ máa dọ́mọdé.
Tíyẹn bá níbo lọ́wọ́ ayò.
Ẹ farabalẹ̀ farabalẹ̀ náà. Kí ni ọmọdé ń sọ bí ẹni tí ò mọ̀ ti ń sọ yìí? Wọ́n ń ká fọ́jú ó náà ń sùn. Ìgbà tí yóò sùn ta lórí. Ẹ wò bàbá, ẹni tó bá kí yín pàápàá, ẹni tẹ́ ẹ bá kí kó mọ dúpẹ́.
Bẹ́yìn òkè ọkàn lábùkù. Sáwọn wọn dá ọ ní àbọ́lọ́hún ọba. Ajá tí ó pa lílí ẹnu rẹ̀ ó ṣe ẹ̀jẹ̀. Tíyẹn bá níbo lọ́wọ́ ayò sì rí fúrọ̀ yéèyàn tó bá rí ìyọ̀yà gbẹ̀jẹ̀.
Ẹnu rẹ̀ ẹ dákun bàbá, ẹ má jẹ́ ó jẹ́ yìí nìkan lọmọ yìí ó kì í. Ẹ jẹ́ ó lọ lémi náà. Èmi lọmọ gúnugún orí àkó àkàlàmọ̀gbò lọ́rùn òsì. Tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ níran bàbá mi tí ń yẹ̀ fún akọni. Kìmí lọ sí kò yí.
Oníkòyí ọyá máa gbọ́n ẹnu mi kò yẹ sọ ọmọ adìlẹ̀ kógun ó tó dé. Ọmọ akúrò tó máa sọ̀rọ̀ tó máa gbàgbà kò yí tó gbọ́jọ́ ọkọ ẹ̀ tó lọ rẹ̀ gbàlùkàn yà. Mọlọ́ ní kò yí tí mo mọ̀ ó pógún. Oníkòyí tí mo mọ̀ ó pọ́gbọ̀n. Ìran oníkòyí tí mo mọ̀ ó lé lẹ́gbẹ̀ẹ́ta nílé bàbá tán ti bí ọlọ́mọ.
Ẹ bá mi bí kó mọ̀ dárúkọ.
Ọ̀tọ̀ ni kò yí agúnyán sanyán. Ọ̀tọ̀ ni kò yí abálágbọ̀n pápẹ́rẹ́. Mo wá má kò yí agbóúnjẹ fàlejò.
Yóò dà kí èmi náà lọ sí ẹlẹ́rìn. Ẹ wo bọ́bá ìkì ní gbogbo wa ní ọ̀kárí.
Mọlọ́dílé ẹlẹ́rìí mọ́sá ọmọ abíówé ọmọ ajura fẹ́ni tí ń sọgbé.
ìpàdé yá o,
Ọmọ pípọ́n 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 tí ń ṣe méjì lẹ́rìn bí wò pípọ́n kìsà wọn pípọ́n arọ́. Pípọ́n arọ́ lẹ́yìn pọ́n ẹ̀yin ò pípọ́n kìsà nítẹ̀yìn ọmọ eléwé ládọ́gba
ìpàdé yá
Ẹ wò wọ́n kì wọ́n kì
lọ́nà tẹ́rù.
Àṣé náà lè pé wọ́n kí àwọn lónìí. Àdúpẹ́ o, níjọ́ ní ìtàǹpẹ́ ọkùnrin ọ̀bọ̀ sórí oyè yóò di kábíyèsí. Wọ́n gbé sakọ̀nà ní ìṣẹ́ náà ni wọ́n kí àwọn.
Ìyálóde. Ṣe rí lọ́jọ́ kìíní àná tí wọ́n gbé fàjọlẹ̀ ifá mú bàbá wa oyè rọ̀. Àwọn kan lérí Wọ́n ní òní jẹ́.
Ọ̀tún. Ẹ ọ̀tún èwo ló sọ.
Ẹ̀dúró. Tí ò bá jẹ́ bóun ní ìgbà lónìí bá lónìí. Bàbá ẹ mọ̀ pé bàbá ka orí.
Iye rẹ̀ ló bàjẹ́. Ìyálóde. Ṣé èmi wò mí wọn ò bọ wí òwe kan fẹ́ jọ tiẹ̀.
Àtàyè rẹ̀ ìwọ kí ó wí.
Olóyè táyé rọ, olóyè táyé rọ, má bínú, wọn ò bọ́ wí. Wọ́n fọ̀rọ̀ wọ̀rọ̀ ni. Ṣé bẹ́ẹ̀ mi lọ gbágbá tó gbọ́ tẹ̀wọlé ńlẹ̀?
Pátápátá ọmọdé yìí.
Mọ̀lẹ́ni ó kí ọ ni ó kí bẹ́ẹ̀ yóò kí ọkàn lábùkù táwọn dẹ̀ ọ ní àbọ́lọ́hún ọba lọ́lọ́bí ọlọ́yẹ ọmọ ọlọ́yẹ mọ́yìn àlùkò òjì ọmọ ẹkùn 16 bọ̀kẹ́ bọ́lé Ọ̀yọ́ tí mo gbárù ẹkùn mú ní sọ́nsórí ọmọ akọ́lédọ̀ yìí aráàjì ọ̀lẹ́lẹ́ aráàjì ni mo ń pè wọ́n ọ̀yẹ̀yọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o,
Ṣàlàyé mi yí ọ.
Gbogbo ẹ̀ mi gbọ́.
Gbogbo ohun tí mò ń bọ́ sọ látòrọ, dákun kó rí kó dọ́dọ̀ ìyá lànà, kó sì ṣàlàyé gbogbo rẹ̀ fún wọn, kó sì jẹ́ kó yé wọn. Dákun torí Ọlọ́run ò ní sórí ibú o. Bá mi jíṣẹ́ fún wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ bó ṣe yẹ, kó sì jẹ́ kí n máa gbọ́. Ṣó ń yẹ ọ́n sìn?
Ẹ̀gbọ́n mi, gbogbo ohun tẹ́ ẹ rán mi pátá ń jíṣẹ́.
Ó ṣe wọn kọ mi, kódà ó bá mi láyọ̀, kó bá ń káwọn ọmọ rẹ wá. Ọmọ alákà èmi ló wá bí là òyì ti fẹ́ máa kọ́ mi kó tó dé. Ẹgbà ó ṣe wọn kọ mi, sákàrà rẹ yìí dùn.
Ìyá.
Tó dùn dáadáa. Ó ṣe wọn ajé òwà o. Ó ta o.
Àṣẹ.
Ó bàlájẹ́ pàdé o.
Àṣẹ.
Bóòlù fi ń ta.
Wọ́n méjì àbọ̀ náà.
Ṣọ́ọ̀jẹ̀ ń jẹ méjì méjì.
Ọ̀rẹ́ mi bò ní. Dáadáa ni òye. Mélòó lọ fẹ́? Méjì. Wọ́n sọ fún ìyá rẹ̀ tó tí máa ń fi sákàrà yìí títí tó fi máa ń dùn. Àwọn pé ló ti wọ́n. Ọ̀rẹ́ mi, ẹ̀rọ àkàrà ẹ̀jẹ̀ kọ́ o. Ọ̀kẹ́ márùn-ún márùn-ún. Mélòó lọ fẹ́ yà? Ó ń gbọ́dọ̀ àkàrà.
Ìyá Láìsì.
Ó wálé mi.
Má bọ̀, má bọ̀, má bọ̀, ẹlẹ́ran àgbẹ̀dẹ.
Gbogbo ará àbàmọ́ kèyí o.
Èyí tá a máa ṣe ajẹjẹ ajẹjẹ títí tí abẹ́ẹ̀dọ́lúwẹ̀rí tán. Wò ó.
Àtọ̀kẹ́ lẹ́ràn gbẹ́dẹ́ o.
Ẹlẹ́ran àgbẹ̀rẹ̀ já rẹ̀ já ẹ̀ já rẹ̀ náà. Ẹlẹ́ran.
Bó lọ síta? Àpò mẹ́ta.
Ajálẹ̀.
Ẹ̀sùn kò ní jáàbù.
Àpò méjì nǹkan.
Ẹ̀yin ẹ̀wọ̀ ẹran gidi lẹ mú. Ẹ̀yin ẹ̀wọ̀.
Àṣẹ́gun ni.
Ṣé eléyìí tó rí bíi lẹ́bẹ̀ ọ̀lẹ̀ yìí? Àbí náà kọ́ rí lẹ́bẹ̀lẹ́bẹ̀ yìí ni?
Ó dẹ̀ sanwó.
Àpò kan àbọ̀ nǹkan.
Ẹran ọ̀gbẹ́ wọn ń dúró mọ ohun tó yọ ní inú ẹ̀wọ̀.
Ọ̀ sì gbàpò kan àbọ̀.
Àpò méjì.
Ọ̀dà wo kó mẹ́tẹ̀ẹ̀ta. Àtẹ̀tún fi pààrọ̀ ẹnu. Ìta àjẹjá tó nù lé yìí. Ajẹja dúdú, ajẹja funfun, ajẹ gbogbo ẹ̀.
Ọ̀rá ńkọ́? Àbọ̀ tún ní kọ̀ọ̀rá.
Máa kó lọ bẹ́ẹ̀, máa kó lọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ǹlẹ́, ọ ṣeun.
Sálẹ̀ mi, mò ń bọ̀ o.
Ọ ṣeun. Ẹ bá tún rà tó lóòrìn díẹ̀, ẹ bá ní gbé wá, ẹ gbọ́.
Ó bàbá.
Ìta àjẹjá tó. A sì jẹja jẹja títí. Wo kọ́ tá ti náà ni o. Bọ́bá ta ti náà bọ́bá wá dalẹ̀. Kọ́ta rí ẹ̀sẹ̀ gùsí. Yóò fọ́n ká sínú ọbẹ̀ ni, ọ fọ́n ká síbẹ̀ nù. Ọba gbọ́ fọ́n ká síbẹ̀, ọ fọ́n ká, yóò fọ́n ká sínú ẹ̀gúsí.
Ẹ ìdá kankan mọ̀, èmi mo jọyàn lámà ni. Èmi yèrèpè oníbìkan àgbámú tí fi gbogbo ara jó ni. Síbẹ̀ bẹ́ẹ̀ mi tutù lẹ́yìn tí mo gbóná nú bí ajere. Ẹ gbà.
Mo kí gbogbo ẹ̀yin Àbẹ̀ní ọmọ òdùká ìbínú dá o. Àní ṣàṣetì o. Àní sáwọ ẹlẹ́yẹ iṣẹ́ o. Àwọ ẹlẹ́yẹ tá à ń ṣe àṣefilọ́mọ lọ́wọ́ ni. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé iṣẹ́ takuntakun ń bẹ fún wa nínú ìlú ìta ṣe. A sì dúpẹ́ àti tíbi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Ẹ̀yin náà wọ ẹnu lẹ̀ wọ ẹnu ọkọ̀. Ẹ mọ̀ pé aláwọn àlejò láàrin wa ń bì. Ibi pẹlẹbẹ tá a ti mọ́ọ̀lẹ̀ jẹnu. Àwọn ọmọ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ bí nínú ẹgbẹ́ inú tí wọ́n sì dirún tí wọ́n dìgbà fún wa. Ẹ o, iṣẹ́ takuntakun tá a fẹ́ gbé ní ọlọ́ nínú ìlú yìí àjẹyè lẹ́jẹ̀. Kò ní pa yín lórí, kò ní wọ̀ yín lọ́rùn, yóò júṣe fún yín. Ìwọ ń tiẹ̀ kí lorúkọ rẹ o?
Yèyé o.
Yóò dáa fún ọ.
Adérìnọlá lorúkọ mi.
Dérìnọlá.
Ó yá.
Adérìnọlá o.
Ó yá.
Ó ti di yèrèpè tí ò ní bìkan àgbá mú. Tí fi gbogbo ara jó ní ìwà ẹ̀. Tó wá rí i lónìí. Iṣẹ́ gidi tá a fẹ́ gbélé ọlọ́ nínú ìlú yìí. Sórí nínú ìlú Alákàn yìí, ọ̀rọ̀ bíi wàhálà, bíi ìdààmú, rúdurùdu, jágbajàgba, àìrójú, àìráàyè kó finú ìlú Alákàn yìí ṣèpàdé.
Àṣẹ o.
Láti ọ̀dọ̀ rẹ sì ni gbogbo jágbajàgba tí ó bá mọ̀ ṣẹlẹ̀ nínú ìlú ìwọ ni mo fẹ́ kọ́ ọmọ pín ká, kọ́ pín kárí ilé, kọ́ pín kárí oko, kí wọ́n fara gbá ń bẹ̀, kí wọ́n mọ̀ pé ẹran tá a fà tí ọ̀já oníjẹ́ ti sàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ mo wá súre fún ọ lónìí, mo sì búra fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí, iṣẹ́ tó gbà lónìí ó sì jẹ́ lájẹyè.
Àṣẹ o. Olórí ń bà o.
Ó ìbáṣẹ ìyá wa.
Ẹ̀yin àlejò wa tó kù.
Ó ìyá mi.
Arábìnrin, èmi ló kọ rẹ.
Àrọ́síọlá nìyá wa.
Àrọ́sí.
Olórí. Àrántí.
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 Ọkọ rẹ. Ọwọ́ ilé lọ ti mú ọkọ wá.
Ilé ni. Ẹ olórí. A wá yí ọkọ náà padà ní ìsìn. Ní ìsìn. Ó ti di oṣù káwèrè. Láti ìsìn lọ. Kọ́ bẹ̀rẹ̀ ní ìsìn. Kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Kọ́ bẹ̀rẹ̀ gán. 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 Látòní lọ, o ti gboyè kọ́ yẹ.
Láfikún, ọkọ̀ tí wọ́n fún ọ̀hún ọ̀jẹ̀ pẹ́.
Àṣẹ ìyá.
Sọ wá rí iṣẹ́ tá a fẹ́ gbé fún ọ nínú ìlú yìí. Iṣẹ́ ńlá ni, àwọn òkúkú ń bínú ti a, ẹ̀rọ pẹ̀sẹ̀ ni. Sọ wá rí nínú ìlú Alákàn yìí láti wákàtí ọ̀rọ̀ bíi àgànná, gángangan, ìjókíjó ijó asínwín, ayọ̀káyọ̀ ayọ̀ dẹ̀dẹ̀rìn, bí ọdẹ orí, bí gángangan, káwọn ṣe báyìí, ká fùrì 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 fùrì, ká jẹjẹjẹjẹ, ká fù, kò ní fìlú ilẹ̀ láti.
Wákàtí mi.
Àṣẹ.
Àwọn aráàlú alákàn bí àgànná bí wèrè bí ọ̀kan ọ̀kan kò ní tán lára wọn. Láti pàṣẹ rẹ̀ sí ni ìwọ lọ́ọ́ mọ̀ pín kárí. Ojoojúmọ́ la fẹ́ máa ríran wèrè wọnú ìlú yìí o. Ká máa rí wò kí wọ́n máa dá a lára yá torí wèrè dùn wọ́n kò ṣeé sí lọ́wọ́. Ẹ̀yin mo wá búra fún ọ lónìí, oyè tó jẹ yìí kò ní í wọ̀ ọ́ lọ́rùn. Ó jẹ gbó, ó jẹ tọ́, àṣẹ ti gùn ún.
Ẹ dákun o, ayé tó tó wọn.
Àkàmọ́ra.
Ẹ dákun ẹ̀yin èèyàn mi, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí o. Ẹ̀yin àlejò wa, iṣẹ́ tí gbogbo ayé gbélé yín lọ́wọ́ ẹ mọ̀ jẹ́ lájẹyè.
Àṣẹ.
Àmọ́ ní ìlú alákàn wa yìí, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé igbá ṣẹ̀gbọ́n àgbẹ̀, àgbẹ̀ pàápàá ṣẹ̀gbọ́n elégédé ń bẹ̀, àti pàápàá ẹkùn làwa o. Bí ẹkùn wa bá ń bú, ajákájá àwọn ò gbọ́dọ̀ gbé.
Èèwọ̀ ni ó ṣèwọ̀.
Oṣù ká wèrè.
Ó yá mi.
Wèrè tí àdínìkan àgbá ìyá mi o. Mo kì í pé ẹ kú oríire. Ipò lẹ́dínà tẹ́ ẹ joyè. Tẹ́ ẹ wá róyè tẹ́ ẹ jẹ yìí kò ní wọ̀ yín lọ́rùn. Iṣẹ́ láyé gbélé yín lọ́wọ́ yìí o. Ẹ jẹ́ lájẹ yìí o.
Àṣẹ.
Ẹ jẹ́ kí èéfín wa kó máa rú jáde, kó máa rú lọ bá wọn, kí wọ́n mọ̀ pé a ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin ẹgbẹ́ aláàánú o. Ẹ̀yin ẹgbẹ́ aláàánú o. Ẹ ṣàánú fúlù alákàn yìí.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ti mọ̀ pé aláàánú ni á. Mo sì fẹ́ kí ẹ̀yin àlejò tuntun yìí kẹ́ ẹ ṣiṣẹ́ náà bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wò ó, omi ìpágèrè lórí kò ní í pa yín lórí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dalẹ̀, bẹ́ẹ̀gùn bá dalẹ̀ aṣọ aká lórí eégún, bẹ́ẹ̀kò ló bá dalẹ̀ yóò sùn sókè èpè. Tẹ́ ẹ bá dalẹ̀ ẹ balẹ̀ lọ.
Oṣù káwèrè o. Sọ oríṣẹ́ tí ó wá gbé fún ọ yìí, kó o wá jẹ dáadáa. Ẹ̀yin méjèèjì dá ẹ̀ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ wa yìí, ẹ̀ṣẹ̀ máa ti ṣe kẹjọ máa jẹ́ ní mùkúrú ilé ọdún.
Àjànà kúkú ń dèrú ẹ má jíire ló wọlé ẹ náà àfèrègbòjò jíire ní sàtì ẹ bọ́bá wẹ mọ́kẹ́mọ́ jíire, bọ́bá wo àfèrègbòjò kó jíire, àìbáyé bá ti ń jíire tèmi ń jíire àbùsẹ́bùsẹ́.
Abija. Àdán. Abija. Abijawara bí ẹkùn. Ọkùnrin jìgàn jìgàn. Àfìdí aláṣejùgbé gbóná.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ewé gbogbo kìkì oògùn. Ewé kan ṣoṣo ló pè lókùrò. Ìgbà ewé ní jí ọ lójú ọ lọ.
Bẹ́ẹ̀ni.
Wò ìran ọba ní gbórí ìtẹ́ pàṣẹ. Ojú kan ọ̀gá bá sì raṣọ ní ìgbà torí pé ìrandíran ọ̀gá ní gbaṣọ aláṣọ wọ̀. Ojú méjì kì í réyìn odídẹ.
Bẹ́ẹ̀ni.
Ajẹ́ kan ò ní gbójú kó jewé iná dúdú.
Èèwọ̀.
Ìyálàyà wọn ò ní jewé iná pupa. Ìdí ní finú gbẹ́ ṣe lé omi nílé ẹja ihò lẹ̀ làjùlé àwọn èrùn.
Bẹ́ẹ̀ni.
Bó ti wù kéegun pẹ́ńta tó ìgbàlẹ̀ ní ọ̀kẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ o, bàbá wa léegun kan tó sẹ́nígbàlẹ̀ tàbí lálẹ́ wù ú gbódù láì fà wọ́n gbójú ilé alágbà wọn mú lọ.
Bẹ́ẹ̀ni.
Láti wá sọ tójú rẹ̀ rí lọ́bẹ̀ kó tó wà wọ́wọ́. Abìjàwara bí ẹkùn, mo ní kí n sọ fún ọ ní o, kọ́ ọ má pọ̀ ọ̀gbọ́ o. Àwọn ẹlẹ́yẹ ẹni bí ẹni òkùnkùn ti wọ̀lú alákànwá o. Èrò burúkú sì ní bẹnu wọn. Wọ́n sì ní ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró yìí, tójú tara là ń mú tó. Bí mọ̀jẹ̀sín bá ń tojú òbí rọ̀ wọn alákejì, a jẹ́ pé ayé gbogbo ìlú bàjẹ́ nù.
Bẹ́ẹ̀ni.
Ìjọ àwa dáa kí ìlú ó bàjẹ́ níwọ̀n bá àgbà tó sì wà lókè èèpẹ̀.
Kọjẹ.
Abija.
Ajá o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí ọpẹ́ ní pẹ́ ní sáyàwó wọn lóde ìgbólú, èyìn ní fúnni níyàwó èwì dá ifá fún ọmọràn jẹjẹjẹ tí fi dojúmọ́ béèrè gbogbo ọrẹ tí ìfọjọ́ kan dúpẹ́. Ńgbọ̀ ọ̀rọ̀ rẹ̀ dàrú, ńgbọ̀ Ọ̀rúnmìlà léèrè pé bàbá mi Àgbọnnìrègún, kí ló dé tí kinní yóò rí bí tí rí mọ́? Kí ló dé tí ìgbà yóò tó bí ṣe é tò tẹ́lẹ̀?
Wọ́n nígbà tá a ṣe ọ́ lóore tó dúpẹ́ lọ́rọ̀ rẹ fi dàbí ọlọ́ṣà kẹrù ẹni lọ. Ajá o, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, mo tún dúpẹ́ pẹ́ òkun. O ṣeun o. Ha! Ẹ̀yin ará bí wọ̀nyí, ẹ tó wọnú ìlú yìí. Èmi eégún jọ bí aláyà bí òkè ìjayà láàrin gbogbo àwo. Èmi ọ̀wà di ẹ mọ̀ wípé ẹkún ní bọ́mọ wáyé. Ẹ̀já sì kéjì rẹ̀. Ibi ẹkún ọ̀sẹ̀ ní sì kẹta. Mẹ́bí mo ní kẹ́ ẹ finú konú kẹ́ ẹ jẹ́ afara wa mọ́ra. Mo pariwo fún yín pé kẹ́ ẹ jẹ́ abẹ̀rù ọ̀tẹ̀ tí fàlú sẹ́yìn. Tí mo sọ fún yín pé ọ̀tẹ̀ pé ìrẹ́pọ̀ ló pé. Tí mo ní ẹjẹ́ apawọ́pọ̀ kájọ tó lẹ̀ wá sí. Ha ha! Mo ní kíkú ọmọkùnrin kí n lè rí musafara. Kíkú ọjọ́ ọjà rẹ kọ́ mọ̀ pa ọ̀gẹ̀dẹ̀ kí n lè rí múyangàn lódò. Sẹ́mọ̀ pé ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ. Ìran mọ̀rànmọ̀ràn kan ọmọ yẹyẹ pẹ́ẹ́lẹ̀. Kò sí babaláwo tó lè rí rẹ̀ lójú ọpọ́n. Kò sí baba àwòràwọ̀ tó lè rí rẹ̀ wò lójú ọ̀run. Sẹ́mọ̀ gbà tọ́rùn mi là ti ń fẹjú títí kò rí nàrí Elédùmarè. Èmi ìjayà láàrin gbogbo awo. Tó bá kú dẹ̀dẹ̀ kọjọ́ kan rí òye òye. Èmi tí mo dá lápá tí mo fi ọmọ owó kún rọrí. Àsìkò ìgbà tí ń wọ̀rẹ́ ní bájà tí mo fa ògiri mára èmi òkò ìjà tí tẹnu òfàjò. Àjọ wọ ṣòkòtò kan náà nù ni. Ẹkùn tèmi náà ní bùbá. Tìgbó ti jù.
Tìjù tìgbó.
Ẹ̀yin mọ̀ rí wo. Ara ò ní ní a.
Àṣẹ.
Àní dààmú.
Àṣẹ.
Àmọ̀ ní sáwó sí i.
Àṣẹ.
Gbòrògbòdò ayé ò ní lù fún ajó. Àní búrìbùrì kábọ̀ jó mùkúmùkú. Ayé ò ní fẹ́ gbà fún alóúnjẹ.
Ẹ̀rọ bàbá.
Ẹ mọ̀ pé iṣẹ́ mẹ́ta ni ọmọ rí odó ṣe. Ká mú ọmọ rí odó ká fọ́ ọ́ kọ́ máa láwù ká ìlọyàn jẹ. Àbí bọ́tún wà àfi díẹ̀ tilẹ̀ pé ẹ bàbá wa wò sọ̀sọ̀ á wà mú agbedegbede méjì ọmọ rí odó báyìí, á fi hálẹ̀kùn, á tún fi tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ dẹ́ bẹ́ẹ̀ kọ́.
Òdodo ni.
Aníṣẹ́ tó pọ̀ lù yìí láti ṣe. Nítorí pé àwọn ẹlẹ́yẹ wọ̀nyí wọ́n tún ti wọ̀lú yìí o. Wọ́n múra láti bá ìlú yìí fínra. Àwọn náà wọ́n wà á gbáradì báyìí. Ṣe é mọ̀ bàjẹ́ olóògùn ètùtù láyé kásẹ̀ wọn láti fi lè káwọ́ wọn lẹ̀. Ẹbọ ńlá kan pàtàkì báyìí tí kagúnláyà ńlá gbé o. Ẹgbọ́n abẹ́ gbọ́. Ṣe é mọ̀ páàsì ní la pópó títí ká mọ̀ kan lé. A lè la ọ̀nà gàràgà ká mọ̀ kan ọjà ńbẹ̀. A gbọ́dọ̀ gbáwòrán gẹ́gẹ́gẹ́ ká mọ̀ forí ẹ̀ sọ̀bì kan. Ẹ̀ á pé tutù jíǹjì.
Ayé lẹ́ ń ké sí bàbá.
Ìwọ lọ́ọ́ gbé ẹbọ náà.
Bàbá.
Ayi, kò sì ní hun ọ.
Àṣẹ, àṣẹ.
Nítorí iṣu sísun kan ò gbọ́dọ̀ hun náà. Èkúkú iṣu kan ò gbọ́dọ̀ hun ọbẹ̀. Ìsunsun kan ò gbọ́dọ̀ hun mọ́lẹ̀. Iṣẹ́ tá a bá rán kọ̀ ni kì í pakọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ire o.
Òjò láforíṣẹ́ fún àti ẹ̀jẹ̀ pìrù sárùká. Adé fún ìkúkú foríjì. Lọ́jọ́ tó ń lọ sí ikú ẹlẹ́yẹ. Bàbá ní kọ́ mọ́ lọ. Ìyá ní kọ́ mọ́ lọ. Ó lọ ń morúkọ apẹ̀wé orí igi. Ó morúkọ apẹ gbòǹgbò díẹ̀. Olùkọ́ sọ́sẹ̀ jẹ́ lórúkọ apẹ̀wé orí igi. Àjàgùn paramọ́lé ọ̀nà ẹ̀wọ̀n.
Àwọn Ṣakí o, àwọn Ṣakí. Ah! Baálé mi, baálé mi.
Mọ́nẹ́nìkẹ́.
Àwọn Ṣakí.
Ẹ ṣe bó ló ṣe rìn?
Baálé mi, ọ̀kan lára àwọn awo ló wá bá mi lè, òun ló ta mí lólobó. Wípé gbogbo àwọn àpapọ̀ awo yín pé wọ́n ti pèsè ẹbọ kàǹkà, pé wọ́n gbé lé yín lọ́wọ́ pé kẹ́ ẹ gbé lọ sínú igbó ẹlẹ́yẹ.
Kí wàá ń tiẹ̀ báyìí? Kí ń tiẹ̀? Ṣé bá bu ayé mò ń gbé lọ?
Baálé mi, wọ́n níbẹ̀ báyìí fi lè gbé ẹbọ yìí kalẹ̀ ní igbó ẹlẹ́yẹ, wípé ẹ̀mí ẹni tó gbé lọ́wọ́ bọ̀ sí. Bẹ́ẹ̀ni.
Àẹ̀mí tèmi kọ́.
Àṣẹ. Ẹ dákun baálé mi.
Ẹ wo nú àwọn awo.
Awódélé ni. Awódélé ni baálé mi, dákun. Dákun, jẹ́ padà rí lẹ́gbẹ̀bọ̀ ìkalẹ̀.
Ní sàbára ọ̀gọ̀, arọ̀gọ́ làlú.
Àròkú olókùúta àjòbọ̀ ọmọ ṣe ń wo. Mo ẹsẹ̀ wàá mọ̀ payà rè ni ọ́. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ ni ọ́.
Baálé mi, ẹ gbé kalẹ̀, ẹ gbé kalẹ̀, ẹ gbé kalẹ̀.
Ẹ fẹ́ tàn mí wọgbú ẹlẹ́yẹ. Ẹ̀yin ọmọ èèyàn mọ̀ burú o. Ẹ fẹ́ fodidi apènà ṣètùtù ìlú.
Kò lè ṣeé ṣe fún wọn. Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe wọ̀.
Ẹ wá wò ó. Lóòótọ́ àwọn àgbàlagbà bọ̀. Wọ́n ní kọ́ta iṣẹ́ tá a bá rán ikọ̀ kì í pakọ̀ o. Èyí ò lè pa èmi. Gbogbo ètùtù tá a bá tó ti igi ìrókò, ara báyìí lolúwẹ́rẹ́ fi ṣe.
Baálé mi, ẹ gbé kalẹ̀.
Wọ́n gbẹ́bọ yín lẹ̀.
Ó ṣe wo olówó orí mi, ó yá ilé ya.
Èmi.
Ilé ya.
Àrólé ọlọ́fin gbòmẹ̀kùn kẹ́rẹ́ ló.
Ilé ya. Ilé ya.
Padà.
Ẹ̀yin ìṣọwájú, ẹ̀yin ìṣọwájú, ẹ̀rù ọba mi sọ. Ẹ̀yin sọ bá lè mi.
Má bọ̀ báyìí, má bọ̀, má bọ̀.
Mò ń tẹ̀lé yín lẹ́yìn bẹ́ẹ̀ tí lọ, mò ń tẹ̀lé yín.
Ó tiẹ̀ dábàá. Ẹ̀ Mọ́rẹ́nikẹ́.
Owó.
Sórí ibi tá a dé ilé rè, ìwọ máa relé dè mí. Èmi ọ̀wà lọ rè bá wọn láwùjọ àwo. Kán lè mọ̀ pé mi àpètùtù nígbà jíǹjì tán rò pé yóò kú sígbó ẹlẹ́yẹ pé mo padà dé ń òkú.
Baálé mi, ẹ ṣe jẹ́ àjọmọ́ relé, ẹ jẹ́ àjọmọ́ relé.
Mọ́rẹ́nikẹ́. Akọniwọ náà báyọ̀ gbọ́dọ̀ sojú mọ́. Máa lọ sórí àti Lisa àtolúwo jẹ́ kán mọ̀ pé mo padà dé. Máa lọ, mò ń wó pàkọ́ rẹ.
Ẹ mọ̀ pẹ́ o, ẹ mọ̀ pẹ́ o.
Mo ní pẹ́, mò ń wó pàkọ́ rẹ lọ, máa lọ, máa lọ. Gbẹ́sẹ̀ lẹ̀, gbẹ́sẹ̀ lẹ̀. Àwọn náà gbà ẹsẹ̀ bẹ̀rẹ̀ gbogbo yín bá jọ kú papọ̀.
Ẹ tí ì mọ nǹkan kan, ẹ gbà. Àwọn tán lójú tán fi mọ̀ràn wò, ẹ gbà pé yín mú jà bẹ lọ.
Mo jáyé o.
Àrò.
Mo jẹ́ ń gbèdégbèjọ́.
Àrò.
Mo jẹ́ ń gbẹ̀rìndínlógún ọwọ́ ọ̀fà.
Má rí ìbínú mi. N ò sì gbọ́dọ̀ bínú sí ọ.
Àsápẹ́ọ̀là.
Ǹjẹ́ o rántí pé mo pé ìwọ àti apètùtù ní kẹ́ẹ̀jọ rìnrìn àjò tó rìn?
Àsápẹ́ọ̀là. Àsálùkẹ́lùkẹ́. Anìkanjọ́ òun ẹkùn. Ẹ mọ̀ pé àfọ̀fọ̀ kan ní oríta abẹ́hùn. Ó yẹ kó ti yé yìí náà. Bàbá.
Ẹ wò olúwo, ṣé ẹ rí kí àpètùtù bá ti dé lẹ́sìn, ètò ìbá kù pátápátá, mo rí kẹ́ ẹ jẹ́ ká mójútó káyà mú kúrò níbẹ̀ o.
Ìwọ ló lu etí inú. Mo ti wí tẹ́lẹ̀ mú pé lẹ́yìn ètùtù ìjẹ ìwẹ̀ mú ló kù.
Bàbá.
Kábíyèsí ìlú ní ó sì náwó òdí èyún.
Kábíyèsí bàbá. Òkú tọ̀nà.
Apètùtù olúfẹ̀.
Òkú rìn.
Agbègbàdo ọ̀ràn sọmọ ọlọ́mọ lẹ́kùlé.
Òkú tọ̀nà.
Òkú tọ̀nà o.
Òkú tọ̀nà o.
Ẹja ń bá kàn.
Lisa bàrọ̀.
Ayé.
Wòmí, o ṣeun. Onílé mi ó dúró tì ọ́.
Àṣẹ o.
Ìyá ayé ó tún tiẹ̀ ṣe.
Àṣẹ o, àṣẹ o.
Àdán òlòló ọ̀ní jẹ́ kọ́rọ̀ rẹ ó dàrú.
Àṣẹ o.
Ah, olúwo mi àgbágbá mi gan mi gan. Ẹ̀dùn náà ṣé awo a máa pawó jáyé? Ọ̀rọ̀ yín wá yé mi. Ẹ fẹ́ fi èmi odidi apètùtù ọ̀nà. Ẹ fẹ́ fi mí rúgbó fáwo. Ẹ fẹ́ fi èmi apètùtù gbà jíǹjì. Ẹ fẹ́ fi mí ṣètùtù ayé. Ẹ wò mí, orí tèmi ò gbẹ́bọ́ o. Bẹ́ẹ̀ làyà mi ò gbàbọ̀dè. Gbogbo ètùtù táyé bá wá kó sọ sí di ìrókò, ara lolúwere tèmi ọmọ fi san. Ẹjọ́ dá yín lójú o. Gbogbo èèyàn tó bá ro kúrò mi báyìí, gbogbo yín báyìí lẹ́ẹ̀mọ̀ gbà kú mi kú.
Apètùtù wá wo pé kó bá mi tèmi o, pé kó ẹ.
Ẹ wo
Màmá worí mi tó sílẹ̀ lórí bí yóò.
ẹ sùúrù Lisa jókòó.
Náà mú e pé.
Ẹ̀yin wọ́n ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn la fi ń wò.
Olúwo.
Olúwo rè ní ọ̀rọ̀ ni.
Kí wọ́n tán dé báyìí ní ìsín. O ti mọ ohun tó ṣẹlẹ̀ ni. Bàbá. Ọ̀gẹ̀lẹ̀. Bàbá.
Olúwo.
Tí gbó ti jù.
Igbó ń jẹ́ ìjù ń fọ̀.
Nǹkan máa ń bẹ o. Bàbá, eré ní eré náà ni.
Ń bọ̀.
Ọ̀dà ẹ̀gbọ́n bàbá ó ṣe. Àró.
Àbí bá a sì fẹ̀rí gbé bàbá ń jà àbí kò dáa.
Èèyàn gidi kan sẹ́ ò sí lára ẹ̀ kí ló dé?
Ibà ibà bá a bá fẹ́ mọ lójú àríná ọ̀yẹ̀là bá díẹ̀ bá fapá lópa ẹ̀yẹ inú rẹ̀ sọ ni ọ̀yẹ̀là àwọn olójúruru ìní wùnú ọ̀fìn ọ̀yẹ̀là.
Gbà. Àwọn tán lójú tán fi mọ̀ràn wò ẹ gbà.
Ẹ̀yin ni ẹ̀yin afẹ́ gẹ́gẹ́gẹ́ níjẹ́, ẹ̀yin ẹyẹ ni mo rẹ́ ti pàtí ẹ̀ lẹ̀, ẹ̀yin ẹlẹ́jà fúnnijẹ́, ẹ̀yin olùlù ohun ọbẹ̀ tó daṣẹ́ di pẹ̀lú tí gbé ní mi bíi kálukàlù. Àwọn olójúruru ẹ̀yin ni ọ̀dà.
Nígbà wo ni ọ̀tẹ̀lé yẹn lọ́lẹ́ẹ̀kan tó ń jẹ́ ẹ̀yìn ó yẹ kí èèyàn gidi. Ìgbà yọ ká ìbá yèrè. Bàbá èyí ṣe. Kábíyèsí bàbá. Kábíyèsí bàbá.
Àṣàkóso.
Alábẹ́ náà àṣásí.
Àṣà lùkẹ́lùkẹ́.
Anìkan jó wọn ẹkùn.
Ẹkùn tí ń jẹ́ lọ́dí tó ń bẹ̀rẹ̀.
Kò sí kẹ́nẹ́ kan tí ó sẹ́nìkan.
Láyé Olúgbọ́n, agébórun méje a sì mọ́ ṣe bí ọba. Láyé Àrẹ̀sà, agébórun mẹ́fà a sì mọ́ ṣe bí ọba. Láyé Ọ̀rọ̀gún, àwárà kókó àràrán àrèpín ní bàbá aṣọ àfọ̀lẹ́ ló lè pé lẹ́yìí òdùn àfọ̀lẹ́ ló lè pé lẹ́yìí òdùn àfọ̀lẹ́ ló lè pé.
Ìyá bẹ̀bí.
Ó à ẹ ti jí.
Ọ̀rọ̀ jàmọ́ ni.
Mo mọ̀ ti dé tipẹ́ ṣe díẹ̀. Ńgbà tí ń dè mo bá yín tẹ̀ ń rẹ́jú lọ ni. N sì fẹ́ dàrún ọmọ yín lójú. Mo bá ní kí n sáré wá yanjú ṣọṣọ ẹ̀yìn tí wọ́n bẹ̀ mí kó tó di pé àwọn tó ní ó wàá gbé.
Sórí wàhálà tí mo ṣe ní òru àná lọ́jọ́ ọ̀rẹ́ mi bẹ́ẹ̀. Orí yọ mí, inú mi wá dùn, ayọ̀ mi kún. Wòmí tí ìbá sọpẹ́lọpẹ́ ẹ̀wọ̀ tó ọjà ya rere, ó ẹ̀ṣẹ̀ wá yé mi báyìí pé obìnrin rere ní ọlọ́ọ̀dẹ̀ mi, ó sì ní sánkú mọ́ mi lọ́wọ́.
Ẹ ṣeun baálé mi.
N bá ti dòkú báyìí, nírú àyájọ́ òní bẹ́ẹ̀ wọ́n ti máa gbẹ́ sàárè mi. Àní ńgbà mò ń gbé tutù regbó ẹlẹ́yẹ lánàá, tó pàdé mi lójú ọ̀nà, tó sọ fún mi pé ebi wọ́n lọ́jọ́ mọ̀ pé àwọn awo yìí o, wọ́n fẹ́ gbọ́nà èbùrú yọ sí mi tán fẹ́ fi mú mi ni, pé igbó ẹlẹ́yẹ tèmi ń gbé tutù ilẹ̀ ẹnìkan gbé tutù lọ kọ́ bọ̀ tí mo fi gbé tutù ilẹ̀ tó jẹ́ ń padà wálé.
Baálé mi, igbó ẹlẹ́yẹ àbí kí lẹ pè? Èmi lọ́nà igbó ẹlẹ́yẹ. Ẹ dákun, kí ni eré mú bẹ́ẹ̀?
Mọ̀rẹ́ nìkẹ́. Mo mọ̀ ọ́. Dúró kì í ṣe pé bá pé mo fọ̀rọ̀ yìí ṣèbínú. Àwọn ìpè bẹ́ẹ̀ yẹn bá ṣèyàn lóore ó yẹ kéèyàn ó dúpẹ́.
Ẹ dákun, ṣé ẹ tún mọ̀ mí mọ́ ni? Nígbà tí èsè pa àṣẹjọ ń gbénu lé yìí, ṣé mo ti ó ti níjọ́ kan tẹ́ ẹ ti ń gbé tutù yín àbí tẹ́ ẹ ń ṣẹbọ fún ìlú tí ẹ ti pàdé mi lọ́rùn tí mo wá pàdé yín tí ó wàá fi jẹ́ ọ̀nà gbó ẹlẹ́yẹ lẹ́tì wá pàdé mi mo rẹ́ni kẹ́. Ẹ wò, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó jìnnà sí mi pọ̀ o. Ṣé ẹ wà pẹ́ mọ̀ mi mọ́ ni àbí bó wà ní gbogbo ẹ̀ tí ẹ ṣe wá ń rí báyìí?
Ṣé téèyàn bá ṣèyàn lóore kéèyàn má dúpẹ́ mọ́ ni?
Mo ní kí n ṣe yẹn, ẹ jáde fi mí lẹ jàre mọ́mọ́ ra ọ̀rọ̀ tí èṣe tèmi tí mi ń gbà lọ́nà gbó ẹlẹ́yẹ. Ṣé mo tẹ̀lé yín lọ lú ẹ̀ lánàá àbí mo rí lú ẹ̀ jẹ? Ilẹ̀ mọ̀ gbó ẹlẹ́yẹ. Ẹ dákun o.
Ìyá rẹ̀ bí. Ẹ dúró, ẹ gbà mí. Ṣé mo fọ̀rọ̀ yìí ṣèjà ni? Àbí ṣé téèyàn bá ṣèyàn lóore kéèyàn má dúpẹ́? Àròlé ẹ̀yìn.
Àwọn àgbà bọ̀ wọ́n ló lè ọ̀gbọ́dọ̀ jẹ́ àgbà kọ́ mọ̀ sí lójú fìrí. Ọ̀dà ó ti yé mi, ó yé mi. Ẹ wo mọ̀lẹ́ni jẹ́ ó ti yé mi, ó yé mi, ó yé mi.
Ẹgbẹ́ bá ti yé yé mọ́ wọlé bọ̀.
Olúwo àṣàkù àgbàgbà mìgọ̀mìgọ̀ àṣàkùjẹ́kùjẹ́ anìkan jóun ẹkùn. Olúwo mi, èyí ṣe bàbá ẹ jẹ́bù rẹ̀.
Bàbá. Apètùtù jíǹjì.
Mò ń jáyé bàbá.
Kò yẹ kó jẹ́wọ́ sọmọ pa àgbọ́dọ̀ lápòpọ̀ títí àmọ́kànlé ayì yìí lànà gàràgà ká má kan ọjà ńbẹ, a gbọ́dọ̀ gbáwòrán gẹ̀gẹ̀gẹ̀ ká má fọwọ́ ẹ̀ tibì kan. Tó o sì mọ̀ pé ajá ń lè kejì ẹkùn láàrin gbogbo ìlú yìí àti láàrin àwọn awo, ọmọ àyè tẹ́mi rẹ wà, ọmọ pò tí mo wà sí ọ. Bó bá tiẹ̀ rí nǹkan tó bá rú ọ lójú, kò yẹ kó jẹ́ nú ilé ọ tiẹ̀ sì wá bá mi ń bùbá mi. Ntí mo rí, ntí mo rí rèé o, wọ́n wàá ṣàlàyé fún ọ yékéyéké. Àmọ́ kì í ṣẹ̀bi ìwọ náà.
Ó yẹ iná bàbá.
Gbogbo ẹ̀ ló yé mi. Ọgbọ́n àbọ̀gbọ́ bá a bá tata kọ̀ tá a tọ̀ yọ dẹ̀rín dẹni.
Ẹ rí inú mi dùn bọ́rọ̀ ìṣèyí yín. Ìgbè mi padà délé, mo wá tẹ̀yàwó mi nú wò, àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀, mo wá rí i pé ejò lọ́wọ́ nú. Tẹ̀yìn àgbà sì bọ̀ ẹ ní olè òní jàgbà kọ́ mọ̀ ṣe lójú fi rí.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà wá wo sàkún ọ̀rọ̀, mo wá rí i pé àsáwọn ẹlẹ́yẹ ni òun ló mú mi tètè wá túbá. Olúwo mi, ẹ dákun kẹ́ ẹ dábọ̀.
Kì í ṣẹ̀bi ìwọ náà, sórí iṣẹ́ ọwọ́ àwọn ìyá mi nínú rẹ ni, yáyì iṣẹ́ ọwọ́ wọn ni ọwọ́ àbọ̀gbọ́. Kódà lílọ tí ń lọ yìí lára aṣẹ́ wọn ni tó ń bá lọ báyìí, yóò sì wù mí kájọ kọ́wọ̀rìn.
Bàbá, kí lẹ́gùn mi ṣe tó lòun ò fàárọ̀ jò wọ́n lọ.
Àwọn ní àwọn ò ní gbọ́ ni, àwa náà ò sì ní gbà. Bá ń ti ń gé wọn lọ́wọ́ báyìí ni wọ́n ń bọ̀ ọ̀ka. Márùn sì lóògùn ẹrù bẹ́ẹ̀ bó aláwọ̀ funfun bá rù ọrùn ọ̀wọ́.
Ọ̀dà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìdí ayé ló ń rí, mo fẹ́ fìdí ọ̀run hàn lónìí. Ayé kọ́ ọ̀tọ́ kọ́ bọ́ síwájú sí i.
Olúwo mi.
Ẹ ọ́ rí mi wò bí ìran lónìí.
Ògbó àtọ̀, ògbó àtọ̀ yọ.
Àfàmọ́.
Fàdàrẹ́ òkè kẹ́kọ̀ọ́ máa kálukú kọ́ máa jáde gèdè pọ̀ntà ẹnu kan mi ṣe bú tó gbóná ẹni. Báyọ̀ sùúrù ẹyẹ bá lílẹ̀ bí tiẹ̀ o. Ẹjọ́ lọ́ni ní gúrẹ́ fẹ́rẹ́fẹ́ bó gbẹ́kàrẹ́ lọ́ní bá sùúrù rẹ̀ á jẹ́ bí. Ọmọdé yòró tẹ̀ máa kọ̀kọ́ nù àgbà yòró mú ṣe ni o. Bàbá bá ṣe wọ́n lòmùrin ayé orí títí náà pa máa.
Ẹ ṣeun. Ẹ dákun, àwòdà ránṣẹ́ sí nǹkan.
Kábíyèsí, ó mọ̀ wà ní yàrá olódì.
Ẹ ṣáà wò ẹja gánni rẹ̀.
Kábíyèsí, àfírà. Ẹ̀ta kankan, ẹ̀ta kankan.
Ó wá wo ohun tí ó wí. Àbí?
Àti ẹ̀gbọ́n tẹ́lẹ̀ ẹnu oníkànlá gbọ́kùn.
Awù.
Bó ti wà kò sọ̀rọ̀ tìrí. Kábíyèsí o.
Kábíyèsí o.
Àwo.
Ìlú mo kí yó. Kábíyèsí. Orí mi rèé o.
Àwo.
Kábíyèsí o. Kábíyèsí.
Ẹ̀yin ǹlẹ́ o, awo.
Kábíyèsí o.
Ẹ̀yin kàṣòro.
Ifá ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe, òun ló rán mi sí gbogbo ìlú.
Kí ni Ifá wí?
Ifá sì rán mi sí aláṣẹ ìlú. Ọ̀mọ̀ràn tí mo yún gbénú karahun. Ẹsẹ̀ Ifá kan sọ̀rọ̀ pẹ̀lú. Ó ní ègbé ni fún ẹni tá ò fi rán tó ń jẹ́. Ègbé sì ni fún ẹni tá a fi rán tí ò jẹ́.
Ṣé nínú odò fani yìí ò náà wà?
Kábíyèsí, ohun ẹnu fani.
Ọ̀jẹ̀rẹ̀ olóyè. Ẹ wo Ifá ṣe ìkìlọ̀. Ifá ní kárán ni sí gbogbo ìlú kálago yíká wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣòwò àkàrà nílùú yìí mọ́.
Ìyún ẹni. Ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ tún jẹ àkàrà. Ẹ mú lọ́wọ́ o. Bàbá ń bá rí rẹ̀ rèé. A ò gbọ́dọ̀ ṣòwò ẹran ẹ̀gbẹ́ nínú ìlú mọ́. Débi tá a jẹ́.
Dákun, bọ́rọ̀ rẹ bá yé ń dáadáa pé ẹran ẹ̀gbẹ́ o, wọn ò gbọ́dọ̀ tánú ìlú ìmọ̀ àbí wọn ò sì gbọ́dọ̀ gbé wọ̀lú mọ́.
Ẹ dákun o, ebi gbogbo yín mọ̀ pẹ̀rùn ọ̀gbẹ́ mò ń tà, kí là á máa wá tà.
Ṣé ẹni tí ń tẹran ọ̀gbẹ́ dàbí ọdẹ tí ń pẹran ọ̀gbẹ́ ni?
Ebi ń gbọ́n bá pa wálẹ̀ yóò rí nǹkan tà.
Nígbà tí òun pọ̀ bá tiẹ̀ pa, kí ló ń tọ́ ta?
Ó tiẹ̀ jọ mí lójú.
Ẹ̀yin ìlú.
Kábíyèsí.
Ọ̀rọ̀ yìí ti sojú wa náà. Ẹ mo fẹ́ kẹ́ ẹ wí nǹkan sí o.
Kábíyèsí olúwa mi. Èmi ní ìbéèrè o.
Oníbèrè.
Nítorí wọ́n ní ẹni àìfọ̀lọ́rọ̀ gbé olúwa mi. Àwo. Àgbọ̀ṣẹṣẹ fàyàlé.
O ṣeun.
Agbẹ́yìn kò lè mọ iye odò tó wù.
Ọ̀kárí.
Àgbọ̀ fàtìpìtì hàn.
Ìfanijẹ́ bẹ́ẹ̀.
Lábọ̀ pẹ̀lẹ́ lápò kórìkórì. Ṣé gbogbo ohun ẹbọ àti èrò àtòkéṣù ti ifá kàlẹ̀ yìí bá a bá lè pamọ́ tá a mú ti fàṣẹ ìlú túbà ṣé yóò túṣẹ?
Lágbára lọ́wọ́ àwọn alálẹ̀.
Ẹ bá a bá wá rí ẹnìkan àbí méjì tó dẹ̀já kan àbí méjì nínú gbogbo èèwọ̀ yìí, kí ni ó ṣẹlẹ̀ sílùú?
Ẹ wo porogodo ayé ò mà nílùú fún ajó.
Ìbéèrè tó béèrè lọ́wọ́ awo ń da ìbéèrè atọ́nisọ́nà gbáà ni. Èyí sọ fún wa wípé tí a bá lè tẹ̀lé gbogbo ohun tí Ifá wí yìí, kò ní sí wàhálà ní ìlú mọ́. Wọ́n sì sọ wípé rírú ẹbọ ní gbé ni o, àìrú rẹ̀ yìí gbé èèyàn. Ká tẹ̀lé tí Ifá wí tèmi nu.
Ọ̀rọ̀ náà wà jẹ́ ní tí ó jẹ́ kí tí ó jẹ́ ní tí ó tètè ṣeé ṣe.
Ìlú ẹ dákun, ẹ olóyè, ẹ ní sùúrù bọ̀ awo.
Kábíyèsí o.
Ẹ máa relé.
Kábíyèsí.
Ó ṣeun.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ìlú ò ní dojúrú máa lọ. Ẹ ṣeun o.
Ẹ̀yin ìlú mọ̀ yìí.
Kábíyèsí.
Ẹ pé aláàgọ́ ó ti di ṣíṣe nù. Ẹni mo ní kó lù fún létoko.
Kábíyèsí.
Ẹni bá lóun ọdẹ ó bá pẹran ọ̀gbẹ́.
Kábíyèsí.
Má gbé wọ̀lú wa ní. Ká má sí àkà, ká má sì jẹ àkà.
Kábíyèsí.
Ẹni gbọ́ kí n tó gbọ́ o.
Kábíyèsí.
Ẹ̀yin àṣẹ mi nù, ó dàṣẹ. Ẹbí sẹ́ mi jẹ́.
Ẹ dákun, kí ni mo.
Kéré o! Kéré o! Lọ́mọdé, lágbà, lọ́kùnrin, lóbìnrin, lọ́dọ̀ọ́. Wọ́n ní wí fún yín pé o, kábíyèsí ọkọ̀ ìlú Alákàn, ó ní ẹnikẹ́ni ò gbúdọ̀ tàkàrà nùlú yìí mọ́ o. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò sì gbúdọ̀ tẹ́ràn ìgbẹ́. Mo wíire àbí wọn ò wíire?
Ní sùúrù, ká tó lè sọ pé owó ire, wọn bí ọ ní ìbéèrè kan. Ṣé àkàṣe ẹ̀kẹ́ ni àbẹ́lẹ́pọ̀ ni wọ́n ní amọ́tàwọn nù?
Kókó wùsẹ̀ tí a bì. Kábíyèsí ọkọ̀ ìlú Alákàn ni wọn ò gbúdọ̀ ta àkàrà kankan nùlú yìí mọ́. Mo wíire àbí wọn ò wíire?
Ó wíire.
Torí ẹni ọba lẹ́rú ló lẹ́rú o. Kéré o.
Ẹ ǹlẹ́ o, arákùnrin, abẹ́ rí nǹkan. Ọlọ́wọ́n mà ṣe o, ọba tó tóbi lọ́ba. Láti bí ijọ́ mẹ́ta ni mo ti fẹ́ ọ́ rí. Ẹ wá wo ọjọ́ òní.
Ìyá sẹ́mi àbóhùn.
Ìwọ ló ń bá wí.
Arákùnrin tí mò ń bá wí.
Ìwọ ló ń bá wí, kì í sèmi.
Ìyá èmi lẹ̀ ń bá wí.
Máa lè rẹ́kùn kọ́ dà mọ́, ìwọ gan ni mò ń bá wí.
Ìwọ ni, kì í sèmi.
Ẹ ṣe má bínú o.
Ṣé kò sí?
Àá kò lè.
Ṣé àṣẹ ni?
Ọlọ́wọ̀n jẹ́ ẹ ní sùúrù, fọkàn rẹ balẹ̀. Ẹ arákùnrin. Kí lorúkọ rẹ?
Wọ́n ní kí lorúkọ rẹ?
Kì í ṣe mi, orúkọ tiẹ̀.
Orúkọ rẹ lọ́wọ́ ní.
Kì í sórúkọ tèmi, orúkọ tiẹ̀.
Ìwọ gan gan.
Orúkọ tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Ìpàdé Ọlá lórúkọ mi.
Ìpàdé Ọlá. Ó mà dáa kéèyàn mà máa lonú kan o. Mo sì pàdé ọlá lónìí. Mo pàdé oore, gbogbo ara mi sì balẹ̀ wọ̀. Mo pàdé ọlá tèmi, ọlá tèmi nìkan. Ẹ̀yin arákùnrin, ṣé o ti níyàwó?
Ìyá, irú béèrè wo lẹ béèrè?
Ìyá yẹn ní obìnrin wọn ni gbọ́dọ̀ tó obìnrin yìí lọ. Ẹ kí lórúkọ rẹ? Mo sọ orúkọ mi fún yín. Èwo ni pé mo lẹ bíbí ẹ mo láyà ó dà mo ti láfẹ̀sọ́nà.
Ẹ ó ti láfẹ̀sọ́nà.
Ẹ kò ṣe nǹkan kan. Ṣé àìtètè sọ fọ́kìn ní òjì ọmọ pòun rẹwà láwùjọ ẹyẹ? Ìpàdé ọlá, mo fẹ́ fi ọ́ Ṣadé orí mi.
Ẹ
Má jẹ́ Ọyọ̀ lẹ́nu. Mo ní mo fẹ́ fi ọ́ ṣe adé orí mi.
ẹ
Kó o fi mí ṣaya kí n máa bímọ fún ẹ. Wò mí, wò ó,
Ẹ ìyá pẹ̀lú bẹ́sẹ̀ rí náà.
dúdú dúdú yẹ dúró dúró dúró.
ọmọ.
Ẹ jọ ẹ tún sọ yìí, ẹ tún sọ mo fún mi wọ́n dàbí mo gbọ́ dára.
Mo ní mo fẹ́ fi ọ́ Ṣadé orí. Kó o fi mí ṣaya kí n máa bímọ fún ẹ lọ́ọ̀dẹ̀ rẹ.
Mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́.
Má wulẹ̀ wọ́gbò.
Irọ́ irọ́ irọ́, ìpàdé ọ̀ọ́ni láti ọgbó kí.
Wọ́n bá fura ẹni wàhálà.
Kì í ṣe ìjà mi, kò kúkú kàn mí.
Wọ́n sì sí fún. Ìyá àpọ́n ilé o, ṣùgbọ́n ẹ gbọ́ra ilé.
Ìyá ẹ fẹ́ tẹ́, ẹ fẹ́ tẹ́, ẹ fẹ́ tẹ́, ẹ máa tẹ́ ni.
Ẹ tẹ̀wá tẹ́ náà ni. Ẹ wo èmi ìpàdé ọlá, èmi tí gbogbo obìnrin kò lọ́nà tí wọ́n bú sẹ́kún.
Ẹ tọ́ ní bó lè yóò sọ̀kọ ẹni àṣàlẹ̀ ẹni ọwọ́ ajẹ́yìn kìíní burúkú yìí.
Lẹ́wà ìmú ní kò sinmi ara rẹ̀, sinmi ara rẹ̀, ọ̀rọ̀ mi nì.
Kì í ṣe ìjà mi.
Mo lè wá lé sí ọ̀rọ̀ fún yín. Ṣé rí
Ẹ lè pọ̀ sí ńlá ni.
ẹ fẹ́ tẹ́ ẹ tẹ̀wá tẹ́ náà ni.
Ẹ tiẹ̀ ti tẹ́.
Ẹ wá ní ìfẹ́ kí èmi fẹ́ yín, kí ìfẹ́ yín.
Ìpàdé.
Ọ̀dẹ̀ ni.
Ìpàdé. Ìpàdé.
Ọ̀dẹ̀ ara mi dúró.
Ìpàdé.
Ṣé rí inú mi dẹ̀ ń dùn lẹ́yìn o, inú mi ń dùn nítorí Làbákẹ́.
Ọ̀pùrọ̀ ọ̀pùrọ̀.
Dọ́gbọ́n bá ó ṣojú àti wọ̀ mí lára bóyá máa ń ṣe mí ní wọ̀rọ̀wọ̀rọ̀ wọ̀rọ̀wọ̀rọ̀ bóyá máa ti forí máa ti sẹ́yìn gbò bá lè sẹ́yìn gbò tán máa mọ́ wọn yín máa gé yín jẹ.
Ìpàdé ọ̀lẹ́gẹ́ ọ̀lẹ́gẹ́ ọ̀lẹ́gẹ́rú àwọn èèyàn burúkú yìí jẹ́.
Ṣé lójú wọn olójú wọn aṣojú wọn rọ̀wọ̀rọ̀ bí ọmọ tí eku tó bá ti jí ẹran no tó bá ti jí ẹran àwọn aṣojú wọn rọ̀wọ̀rọ̀ wọ̀rọ̀wọ̀rọ̀.
Yóò sì. Ẹ ṣé kó wá lọ́wọ́ nínú sásùn? Nínú sásùn.
Ṣẹ́rí nǹkan tó máa pààyàn ó máa ń dàbí eré, ó máa ń dàbí eré. Màá wá fi yín lè lẹ́yìn ẹ̀ wá tẹ́ńjọ́ kan kẹtù kóra yín wá kẹtù pè mí kẹtù ní ẹ kí lórúkọ rẹ ẹ fẹ́ ṣe àṣàṣà màá jẹ́ ìfẹ́ yàrá nù ewé ekuru wọ́n kúrú wọ́n kúrú ọjọ́ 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 tẹ fi fún ọlọ́rọ̀ wọ́n kúrú bí kò tẹ́ èṣù máa fi ń gúnyán.
Ǹbẹ fi ẹ sọ̀kà sáde orí mi yóò sì. Ìpàdé ọjà mọ́ ọ lọ, ọjà mọ́ ọ lọ. Ó dàbí àpótí èṣù.
Ìyàwó èṣù.
Ìpàdé ọlájà máa lọ́kọ́ fi yóò sílẹ̀ ìyá burúkú bí ó bá ṣe kínní ìwé yín ní kínní.
Ó yẹ kí tiẹ̀ wí yín náà ni.
Yóò sì yóò níranù òsì òsì orí burúkú ẹ lọ́wọ́ kan yín síwájú nígbà tẹ́ fi kékeré yín sósì.
Yóò ṣì yóò yí rárá nù. Ìyàwó ọ̀rọ̀ wọ̀rọ̀ bí wọ́n wọ́n. Yàrá lọ yàrá lọ.
Ìpàdé ọlá, mò ń gbọ́.
Làbákẹ́, sórí ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ọ̀rọ̀ yìí ó ń gbé mi lóyún, ó dẹ̀ rù mí nínú. Sórí mo bá ti sọ̀rọ̀ yìí fún ẹ ní àná, ṣùgbọ́n mo mọ̀ máa bẹ́ẹ̀ sọ.
Irú ọ̀rọ̀ wo ni? Jẹ́ kí n gbọ́.
Ó ṣe ṣó lánàá èmi àti Àjàní la bá ń lọ. Àárín tiwa lọ ní o, là ń ṣe ẹ̀fẹ̀, là ń rìnrìn, àwẹ́ nìkan níjà, kò dẹ̀ sẹ́ni tó wà wá gan níjà. Ní ìyá gbọ́n kọ̀ọ̀kan bá rí wa ni ó bá pè wá. Ní mo wo Àjàní, Àjàní náà wò mí. Mo kúkú wò wípé bíyá ó ṣìnà ni àbí àti ṣẹ. Ni wàá sọ fún Àjàní ká lọ bá lábá lọ bá. Ni wàá wò mí,
Ó kọ́kọ́ wò mí látòkè, bó wò mí látòkè yẹn o, ó wò mí wò mí wò mí wò mí wò mí, ó wá wò mí délẹ̀ ní ìlú abẹ́ sí bá mi. Wọ́n ní Ọlọ́run jẹ́ ká ṣe yán o lọ́sàn-án, kò tún wá wo Àjàní mọ́, èmi ló wá rí wò.
Kí ló wá sọ pé ó dé?
Kò ṣe o, Ọlọ́run járe ṣù ló bá lánàá gbàgà ẹ́ẹ́ pé òun máa fẹ́ kí èmi jẹ́, ó lóun fẹ́ kí èmi jẹ́ adé orí òun. Kò tí pẹ̀ dúró dúró dúró, kò tí yọ.
Ìpàdé.
Ó ní èmi kí èmi ó wò mí tán bó eré lélẹ́yìí o, èmi wá rí báyìí, wá rò pé tí bàtílì ìbàtẹ̀ máa fẹ́ ra wa, báwo ìfẹ́ tábà tẹ̀ sọ bí ká ṣe eré ìfẹ́ ká tẹ̀ ṣe, báwo ìfẹ́ máa gborí délẹ̀.
Wo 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 ìpàdé tí ẹ fi yún sẹ́gbẹ̀ẹ́ kan, kí lè sì tó fún?
Mo bú mo bú mo bú mo bú mo fẹ́ búgbà.
Ó bú dáadáa.
Mo fẹ́ búgbà.
Ó dà báwọn. Ṣé o wá rí ìyá olórí burúkú tó ń sọ yìí? Àbí ìyá olórí burúkú tó ń gbé lẹ́yìn kùlé bàbá aláṣẹ òfin kọ́?
Òun náà ni.
Ìyá òní tí ẹ bàjẹ́. Ṣé o rí lílọ tí mò ń lọ yìí? Bí n bá ráyè lè ní wọ́n ráyè lọ́la. Bí n bá mú ìyá òun, nǹkan tí wọ́n fojú rẹ̀ rí. Ohun tí wọ́n fojú rẹ̀ rí, ó gbèrè gbọ́.
Ṣé ó lè bá yìí ti fẹ́ parẹ́ o?
Àbọ̀
Rébété.
ìyá olórí burúkú.
Ó dà bẹ́ẹ̀ sórí ọ̀rọ̀ ìyá yìí, Ọlọ́run jẹ́ kó bá àárín wa jẹ́. Ẹ̀ jẹ́ ká kó ọ̀rọ̀ ẹ̀ ká kó ká dà sínú wọn. Ẹ̀ ò pé gbogbo nífẹ̀ẹ́. Ṣé o ti bá ti ń wo àwọn ọmọge tó kó máa rìn kiri, kó máa rìn dín kiri, wọ́n máa rìn pé ẹ̀ tó ẹ̀ pọ̀ tó Làbákẹ́ mi ni. Ṣé wọ́n rò tó ti ẹ̀ ṣe náà? Làbákẹ́ mi, mo fẹ́ràn ẹ̀ gan. Wà á dìmú dìmú dìmú. Ṣùgbọ́n ìdìmú yìí ẹ̀ ọkọ̀ mi lọ sókè tẹ́lẹ̀, ìsìn ó ti wá wálẹ̀.
Ti wálẹ̀.
Ó ní bára mi ṣe tuntun sí wọ́n ṣe mí jìgìjìgìjìgì pọ̀.
Ìpàdé.
Mo ti ń wọ látàná sórí ohun tó ṣe fún mi, ó dùn mọ́ mi púpọ̀ o. Ọlọ́run ọ̀dọ̀ sí, Ọlọ́run ó wù ọ́, ó sì ṣoríire. Mọ̀rin ó ń ṣe, ó sì jíṣẹ́ òun, ó dùn mọ́ mi nú. Mo ti ní bí n bá ń bọ̀ láti ilé bàbá alákèrèǹgbè, wọ́n yà lé yín tẹ́lẹ̀, mo fẹ́ fún ẹ ní nǹkan. Gbà.
Ẹ ṣeun òòyà.
Ó jàre. Wá, ó tiẹ̀ béèrè wípé ìyá mi èmi lẹ fún mi o.
Nígbà mo ti mọ̀ pé nǹkan gidi náà lẹ́ fún mi ni.
Ẹ̀ràn ni, kódà mo ti yí láta, ọláta tata dùn gbọ́ngbọ́n gbọ́ngbọ́n jájẹ́ ń bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń délé ìyá wa.
Èmi ọ̀gbọ́n tó ń wí o.
Ẹ jẹ́ ń délé, tí n bá délé ń jẹ́.
Kò délé, èmi fún ẹ ní nǹkan ní ó dìgbò bá délé, jájẹ́ ń wò.
Ẹ jẹ́ ń délé. Kódà gan mi nìkan kan ní jẹ́ ń fáwọn àbúrò mi jẹ́ ń bẹ̀.
Wà tàbúrò rẹ, aṣọ tí ẹ̀gbọ́n ó yẹ ṣe aládàá nìkan jẹ.
Kódà gan ń fún ìyá mi náà jẹ.
Ìyá rẹ ó tún jẹ. Ẹ dúró, báwo lára ìyá rẹ?
Ara wọn balẹ̀.
Ara wọn balẹ̀, ọ̀káre. Ó tún fún ìyá rẹ jẹ, ó fáwọn àbúrò rẹ jẹ, ó yẹ ṣàhùn.
Ń fún ìyá mi, ń fún àbúrò.
Ọ̀káre ọkọ mi, ó ṣé o. Wọ́n fàbúrò mi jẹ, wọ́n tún fún ìyá mi jẹ. À ń pọ̀ lọ́nu.
Gbọ̀ngbọ́mọjó tewé tagbà ni ó dọlọ́mọ o. Ẹ bá ń gbọ́mọjó, ẹ bá ń gbọ́ ọmọjó, tewé tàgbà ni ó dọlọ́mọ o.
Ìyá mi, ẹ kú iṣẹ́ o.
Títílayọ̀.
Ó ìyá mi.
Títílayọ̀, ó lọ wáyà sí látàárọ̀.
Mi ìyá ibì kankan, ìyá mi.
So báyà mo nílé?
Mi bá ìyá mo ní.
Ta lọ bá?
Mo ní ni mo bá ń lé.
Ńbo ló ní ìyá ń lọ?
Ó ní iye òun lóko.
Sọ wá gbé lẹ̀ fún mo ní.
Mo gbélé fún mo ní pé tí ìyá rẹ̀ bá dé kó bá ń gbé fún un.
Ẹ ń bolo wá tún yà sí títí láyọ̀, bolo tún yà sí.
Ìyá mi, mi ìyá ibù kọ̀ọ̀kan. Bí mo ti ń bọ̀ ni mo pàdé ìyá àjíhùn lọ́nà.
Ẹ ìyá ìjẹun mo ní ọ wá lọ lé ni.
Mi ì lọlé wọn, ojú ọ̀nà ni mo ti pàdé wọn. Wọ́n fún mi ní kinní ọwọ́ mi yọ́nẹ́ran níwà ń bẹ̀.
Ẹ kí wàá ní kó fẹ́ràn sí.
Wọ́n ní jẹ́ o, èmi ò jẹ́ o, mo ní kó jẹ́ mú délé kí n fi wọ̀n ìyá mi ná.
Títí láyọ̀, etí ìrìn òdì àbí náà lù ikọ̀ wà ní.
Bẹ́ẹ̀ ni ìyá.
Nígbà tá láago láago pé wọ́n sọ yí pé a gbọ́dọ̀ gba nǹkan jẹ lọ́wọ́ èèyàn, a gbọ́dọ̀ tọrọ nǹkan, wọn ò gbọ́dọ̀ fún ọ ní nǹkan ká gbà á, etí ẹ̀dín gbà náà.
Ìyá mi ń tọrọ, bó ṣe fún mi mo ní kó jẹ́ mú délé kí n fi wọ̀n ìyá mi ná kí n tó jẹ.
Ẹ̀ ń gbọ̀ wá mú wálé wá fún mi, kí ni kí n fi ṣe? Ṣé o gbọ́dọ̀ sọ fún pọ́ọ̀fẹ́ ni? O gbọ́dọ̀ sọ fún pọ́ọ̀fẹ́. Ẹran òsì, ẹran òfò tí ń gbé káàkiri, ẹran òsì wo ló yí bàtà tó ní ọmọ jẹ? Rèmúgẹ̀lẹ̀ mi wá fún mi. Ẹ ń bá tọrọ ẹran lọ́wọ́ rẹ̀ yóò sọ fún mi lónìí. Ìdí ẹran tó fún ọ yóò ṣàlàyé fún mi ńgbà bá délé rẹ̀. Bóyá ń tọrọ ẹran lọ́wọ́ rẹ̀ ni o, bóyá sì fẹ́ràn jẹun ni o, yóò sọ mi gbà lọ́kìn wégele. Ó gbà mí lọ́gàá lónìí. Ẹran òfò, ẹran àdánù tí ẹ ń gbé kí n sọ. Ẹran òfò, ẹran àdánù tí n sọ yóò ṣe máa wò hẹ́hẹ́ òsì nù, alákọ̀rí ọmọ aláìgbọràn onírègbè.
Ìyá, ìyá, ẹnlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ bọ́ta.
Wọ́n ní ẹ bọ́ta.
Tí ò sí o.
Ìyá, kí lè ń ṣe pẹ̀lú ọkọ mi?
Ẹ má jọ ohun forí kọ́gì àbí ètí àárí. Kí ló dé? Ẹ má dà wàdùwàdù jómi. Kí ló dé?
Mo ní kí lè ń ṣe pẹ̀lú ọkọ mi lánàá.
Ọkọ rẹ èwo?
Ìpàdé ọlá.
Máa bọ́rọ̀ ẹ̀ ń so.
Ìyá, ẹ wo, mo wá kì í nílọ ni o. N ò tún gbọ́dọ̀ rí i pẹ̀lú ọkọ mi wọ́n. Ẹ ti gbọ́, ẹ̀yin yóò ṣì í. Kí ló dé? Ṣẹ́yìn nìkan ni.
Ọ̀rẹ́ mi tiẹ̀ dúró. Ìyá, ṣé lóòótọ́ ni? Pé kí n là. Ṣé ẹ ní etí yín di? Ẹ gbọ́ gbogbo ohun tó wí. Ẹ ti ẹ̀ dúró ná màmá. Ṣé ńgbà tẹ́ bá ti fi gbogbo ọjọ́ àárọ̀ yín tẹ́ ẹ bá ti fi ṣeré, ẹ máa wá wá nǹkan àǹfààní kiri lọ́jọ́ alẹ́?
Ẹ wò ó, ẹ má purọ́ mọ́ mi o, mo ní ẹlẹ́dàá tèmi o. Gbogbo ohun tẹ́sí ń bá mi sọ, mi ráyè bá ń ṣe pọ́n márùn méjì rárá, n ò ráyè. Ṣé mọ̀ pé náà mò ń dá.
Yín tẹ́ wí yẹn. Àwọn wo lẹ rò pé wá bá yín ná? Àwọn wo lẹ rò pé wá bá yín?
Ọ̀dà fún ta ni? Ẹlẹ́dàá ta ni ọ̀dà fún?
Ẹ rí pé orí yín burú. Ẹ rí pé ìyá ìyá yóò ṣìlẹ̀ yín. Ìyá tó kú má kú àmọ̀lọ́run má lè lọ. Ẹ̀yin ẹ̀ta ìjírí tà kì í jí kò. Ẹ wò ó, jẹ́ kèmí sọ kiri kan fún yín. Ìjọ tẹ́ bá ilé dọ́rú ẹ̀ wò, ilé ó ga jù yín lọ.
Wo ọ̀rẹ́ mi, ẹyẹ ẹgbẹ́ ìyá, ọjọ́ tí n bá tún gbọ́ wípé dá ọkọ mi lọ́nà, abẹ́ rí ọkọ mi ẹ̀ ń bá sọ̀rọ̀, ilé ó ga jù yín lọ, ẹ̀yin yóò fò yóò ṣì.
Ọkọ wa jọ ni.
Ẹ wò, tẹ́ bá dọ́rú ẹ̀ wò, ẹ kábùkù.
Sọ̀rọ̀ ẹni wọ ni àbálábà ṣe.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ ìyá wa, ọjà rẹ.
Ẹ̀rín àwọn ọmọ yìí sọ. Ẹ wo lẹ, ẹ wo lẹ o, mo mà rí yín. Ẹ lẹ, tí ò sí o, ṣára yín yá.
Ẹ dákun, èmi ò mọ tẹ́ ẹ ní sẹ́yìn o,
Àwọn oníbà ń ṣe yín ni.
èmi ò mọ bàtí sẹ́yìn o. Ẹ wò ó, ṣé ẹ̀yin lẹ fọ́mọ mi lẹ́ran?
Ẹ wọ́n àrọmọ̀rẹ́ mi pé wọ́n mọ̀ mọ́.
Ọmọ ọ̀rẹ́ rẹ wo ló tọrọ ẹran?
Mò ń jẹun lọ́wọ́ ni ó sì lóhùn ọ̀jẹ̀ mọ́ wá.
Kọ́dọ̀ ẹ ń bá yàrá wàsá ni wọ́n fẹ́ kú ọ lọ. Ọmọ mi ò tọrọ ẹran o. Nínú ìlú wa wọ́n ti ní kẹ́nikẹ́ni ó mọ̀ gbà nǹkan jẹ.
Ṣé bíi tèmi wá ni?
Àtẹ̀ràn o, àtàkàrà, gbogbo nǹkan ní ẹni ká má tààrọ̀ jẹ mọ́. Ó ti yé yín, ọmọ mi ò tọrọ ẹran. Ẹgbẹ̀rún yín, ẹgbẹ̀rún yín, gbẹ́rẹ́ rẹ o.
Ṣé bíi tèmi ni? Ṣé ẹ̀ ń bínú ni?
Àní ọgbẹ́rẹ́ rẹ, àbí dandan ni gbẹ́rẹ́ lẹ́nu ẹjẹ́. Ọmọ mi tọrọ ẹran ni. Dákun, ẹ̀hún òròjọ́ sàrẹ́ ìjọsẹ́ mi.
Ṣé ẹ̀gbọ́n ẹni ẹ̀gbọ́n? Ohun tó láta dáadáa báyìí, ọmọ mi ẹ̀jẹ̀ náà náà ọmọ mi ẹ̀jẹ̀ náà, bọ́ ọ̀jẹ̀ wọn jẹ̀ nǹkan mi. Kò burú, kò burú. Èyí abiyin kólòbó létè, ó lémi ní kólòbó létè. Èyí tí ń fẹ́ fò fẹ́ fò fẹ́ fò bí ọkà òun. Ọmọ aráyé ṣe é rí o, kì í bínú ọmọ àlèyàn ní fà o. Ọmọ ọmọ mi wá sọ̀rọ̀ sí mi hàn yín wípé mo pàdé ọkọ òun, èmi ní ń fẹ́. Tí n bá wá sọ bẹ́ẹ̀, ọjà ẹnu mi lọ ní. Ọjà tí wọ́n bá sì lé mi mo joyin ọlọ́màrà.
Lèmi fowó kún. Ọkọ wọn wàá tẹ̀ ní jẹ́ tiẹ̀ mọ́ rárá. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi yèrè pé níbìkan àgbámú tí fi gbogbo ara jó ni. Mo fọmọ tiẹ̀ lẹ́ran. Wọ́n ní kò jẹ́ bí ọ̀jẹ́ lójú ayé yóò jẹ́ ibi tí ó ti jẹ́. Àbẹ́mi kọ́ ni. Ṣíọ yẹ̀yẹ́ yẹ̀rì bàtà àjò fẹ́.
Ìyá mi, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ kí lè ṣe sọ̀rọ̀ aṣọ ìgbéyàwó mi? Ṣé àwọn ọ̀rẹ́ yín ṣé wọ́n ní máa ṣọ ni? Gbogbo àwọn ọ̀rẹ́ mi wọ́n ti máa ṣọ o. Àti pé àwọn àna wa wọ́n ti gbáradì. Wọ́n wí pé àwọn máa fẹ́ kí ìgbéyàwó yìí bí kò milẹ̀ gan, kó milẹ̀ gbigbigbigbigbigbi. Èmi ò dẹ̀ ní fẹ́ kó má bà wá nílé. Mo máa fẹ́ káwa gan ká dílé mú. Kò yé yín? Mo ní kí n béèrè lọ́wọ́ yín o, ẹ má bínú o màámi.
Ó ṣe ọkọ mi, ọmọọlá, ojú òní tiẹ̀, ojú òsì ní tàwa náà.
Àmín o, àmín, àmín.
Ṣórí àwọn ọ̀rẹ́ mi wọ́n ti lọ rèé máa ṣọ.
Ah, mo dúpẹ́.
Kódà aṣọ èmi àti bàbá rẹ̀ ó ń bẹ́ẹ̀ bí tán ti ń bá wa hun lọ.
Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ màámi, mo dúpẹ́.
Ṣé bọ́mọ ọlá ni ọ́?
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni,
Ọmọ olóyè sí náà nínú ìlú yìí, ojú òní tiwa.
bẹ́ẹ̀ ni màámi, bẹ́ẹ̀ ni. Àmín o màámi, àmín. Ọlọ́run dẹ̀ jẹ́ kó ojú tì wá o.
Ojú òní tiwa.
Àmín.
Ìbí náà ti di páṣọ owó àtìyàwó rẹ̀ ni.
Aṣọ náà rèé, mo ti mú tèmi àti ìyàwó mi.
Ó mọ̀ fáyín.
Táwọn kan bá wọlé ìjọ yẹn, wọ́n pọ̀ mọ́ bá mi. Bẹ́ẹ̀ ni màámi.
Ó ṣé ọkọ mi.
Ẹ̀yin ìlú mòyì.
Kábíyèsí o.
Ẹ̀yin ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ẹ̀yin mo sì fẹ́ kẹ́ ẹ dájọ́ ọmọ yìí. Ẹ ṣáà wò.
Mọ̀dé, ṣé ọmọ ìlú yìí ni ọ́?
Ọmọ ìlú yìí ni mí.
Ọmọ ìlú yìí ni ọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ń gbọ́lágbólé yín rí?
Agboolé ọdẹ jí mi ni.
Lọ́wọ́ ọmọ ọmọ ló fi pálákà bolé. Ọ̀dà màrìwò bòrò. Ó gbàgbé ó ṣe sí di ògún, ṣé wọ́n ò rántí ìjà ọya ni? Níta bá ti pè lófin òfin ni, gbọ́ mi ná. Ńgbà wọn ṣòfin pé kí wọ́n mọ̀ tẹ̀ràn ọ̀gbẹ́, ń bò wọ́n wà.
N ò sí nílé ni bàbá.
Wọ́n mọ̀ pé lọ́nà ọlọ́pàá ọ̀dà bá ọ̀bá wá sí nlé, ṣé kò sí aráalé yín kankan tó lè sí ọ létí ọ̀rọ̀ náà?
N ò rẹ́ni sọ fún mi ni.
Ẹgbẹ́ ẹnu ẹ sọ̀hún, ọ̀rẹ́ ni sọ fún ẹnu rẹ sọ̀hún. Ìwọ ò sí ilé. Ṣé kò wá sí èèyàn kankan nù ilé yín? Kò sáṣọ rẹ lórí ìkọ̀ fún ọ, àbí? Ó yé mi. Ebi ohun tó ń ṣe ni pé ta ni ó mú ọ? Kí ni wọ́n fi ọ ṣe? Irú yẹn wo ni wọ́n fi ọ gún? Kò tán.
N ò mọ̀ pé irú ẹran yìí ni wọ́n ní ká mọ́ta. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé ẹran ọ̀gbẹ́ ó póríṣiríṣi. A máa lówó dùn, a máa lọ́yà, a máa lọ́kẹ̀rẹ́.
Gbogbo ẹnu rẹ̀ sọ. Àrífín ilé tòun tẹ̀mí. Àdàpọ̀ owó tòun ti yà. Èmi ò jù ọ́, ìwọ ojú mi tí mara ilé ẹni fojú di ní. Ẹran ọ̀gbẹ́ póríṣiríṣi, ó yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ lẹ́ran ọ̀gbẹ́ tán ṣòfin pé wọn ò gbọ́dọ̀ ta, wọn ò gbọ́dọ̀ ra. Ọ̀tọ̀ ní tí wọ́n ń tà yàbí. Kábíyèsí aláṣẹ. Bó bá ṣe pé àṣẹ ń bẹ lẹ́nu mi ni, ìdájọ́ tí wọ́n dá fún ni pé kí wọ́n tójú rẹ̀ yọ̀dà. Kí wọ́n tẹ̀yìn rẹ̀ kí bá kọ̀. Èmi mo wí ẹ̀, ó lanu.
Ẹ ẹ mọ̀ sọ̀rọ̀ bí èèyàn.
Yóò fa ìpínlẹ̀ kú bàbá rẹ̀ tó lanu. Ẹ ẹran ọ̀gbẹ́ o, ẹran ọ̀gbẹ́ o.
Ọ̀tún ọ̀tún ọ̀tún. A má jagun bẹ́ẹ̀ mọ́. Ṣe sùúrù.
Ọ̀tún ọ̀tún,
Ṣe sùúrù. Ṣe sùúrù.
ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ̀yin ìyálóde.
Kábíyèsí.
Òsì. Ọ̀bẹ ti ṣe ohun ó ṣe. Ọmọbìnrin, ọ̀rẹ́ yé mi. Ẹ̀yin ìlú.
Kábíyèsí o.
Àṣẹ mi ni pé kẹ́rì tọ́jú ọmọ yìí fúngbà díẹ̀ sínú àjàalẹ̀. Kẹfẹ́ mọ ohun tí mo ṣe sọ̀rọ̀ rẹ̀.
Kábíyèsí o.
Amúnibúni ẹran òbíyẹ ìbíyẹ fọ́jú ọ̀tún ẹran.
Pẹ̀lú rẹ sọ̀hún, pẹ̀lú rẹ sọ̀hún. Ẹgbẹ́ ọmọ pẹ̀lú ọgbẹ́ mọ̀ntà, orí gbà mí ta.
Ẹ fi lè ibi tó kù sí ló wà. Bọ́ba bá fẹ́ dáríjì òun ó kò mọ́ dáríjì. Ní í ṣe. Irú èyí wà nígbà lómi. Òun dájọ́ sọ́nà tó dájọ́ sọ́nà.
Bàbá Pàdéọlá, èsì rí. Ẹ sì fi mílẹ̀ nílé ẹ̀ jáde lọ.
N ò ṣe ní jáde lọ. Ṣé ó kú kó gbẹ̀mí mi ní báyìí àbí kí mo fẹ́ kí n ṣe? Ẹ pé kó lè sá ó sá.
Ẹni ó gbé tọwọ́ rẹ̀ lé ó gbélẹ̀, kí lẹ tó wá ń lé sí? Ó pa mí ni. Ṣó dìgbà tí n bá gbé ọrùn lẹ̀ tó bá bẹ ká tó mọ̀ pa ṣe ìyàwó? Owó kí lẹ tó ń béèrè lọ́wọ́ mi? Àbọ̀ rí mi tán ni.
Ṣẹ́yìn nìkan lẹ̀ ń náwó ọ̀hún ni? Ṣẹ́yìn nìkan lẹ̀ ń ná ni bàbá Àpàdé Ọlá?
Ìyá Àpàdé Ọlá, ó wá di mélòó tó o ti bá mi gbé ń jọ ti dájọ́ ìyàwó sọ́nà báyìí?
Ṣé o gbọ́ ọkọ tẹ́mi rà sínú ilé òun? Ṣé ilẹ̀ fún mi lówó rẹ̀ ni?
Ìwọ ló rà á?
Kì í ṣe mi mo rà.
Nàka rẹ sókè tó bá jẹ́ wọ ló rà.
Èmi ò bá yín rojọ́, ẹ Ẹ dá lóhùn.
Kó o pé kẹ̀kẹ́. Kí ni kí n dá ọ lóhùn? Ẹ wo, èmi ò ṣèyàwó mọ́ o. Gẹ̀rẹ̀.
Ẹ̀yin ò ṣèyàwó mọ́.
N ò lè ṣèyàwó mọ́, kí ló dé? Bá a bá pé gún ẹni òjò bí ò bá jọ aláàgbà kan ìmúni sí i. Kí ló dé? Ẹ pé mórí wá mo mú wá. Ẹ pé mọ́rùn wá mo gbé lẹ̀. Ẹ pé ngbẹ́sẹ̀ wá mo gbé lẹ̀. Ṣé ẹ tún fẹ́ gba ti bí ni? Ṣé ó dìgbà ń bá kó ti bí lẹ̀ kẹ́kẹ́ tó mọ̀ pé ẹ ti gba gbogbo omi ara mi tán? Èmi ò lówó tí wọ́n ná mọ́ o nídìí ìgbéyàwó yìí. Bí ìyàwó ò bá ṣe é ṣe, ẹ sọ fún àwọn ẹbí ìyàwó ẹnì kan mọ́ lọ àṣeyàwó mọ́ o.
Èmi ò ní jẹ́ lọ́nà. Èmi ò ní rédì, èdè ò ní dì mí. A ṣèyàwó mọ́.
Èdè onídé nìkan kọ́ nù wá. Ó dà, ṣe ká ṣèyàwó.
A ṣe ó ti di ṣíṣe, ṣíṣe ni a ṣe ni.
Ó mọ̀ràn lọ́wọ́ tó ṣe fún mi.
Kí ni?
Ṣé ó gbé orí mi kalẹ̀ kó o mọ̀bẹ kó o fi du ẹ bóyá o lè kó tara mi jáde ń bọ̀ òun. Èmi ò ṣèyàwó mọ́ o.
Ẹ̀yin tẹ́ ń tọ́ra yín jẹ.
Mo ò ṣèyàwó mọ́.
Ẹ bá mi nù ilé. Ẹ bá mi nù ilé.
Kí ló ṣe fún mi?
Ẹ lọ kẹ́bọ̀, ẹ bá mi nù ilé mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Pátápẹ́rẹ́ rẹ̀ wọn ò ní sọ̀dọ̀ rẹ mọ́. Bó bá ti jẹ́.
Oníyẹ̀yẹ́ máa lọkùnrin yìí o. Ká má ṣèyàwó mọ́. Ìgbà tí ẹ ṣèdí. Ẹ lọ kẹ́bọ̀, ẹ bá mi.
Ìyàwó ìyàwó ọmọ Làbákẹ́, bí eré bí eré o máa ń fi wálẹ̀ náà nù. Ẹ tí ẹ dúró ná, bó bá wá délé pàdé ọlá, báwo ló ṣe mọ̀ ṣe gẹ́gẹ́ bí ìyàwó?
Ọ̀rẹ́ mi, bóun ló ṣe ń ṣe téèyàn bá délé ọkọ, ṣé bí bó ṣe ń ṣe náà ń bẹ̀ ní ń bá wọn ṣe.
Àmọ̀kẹ́, kó o di irin báyìí kí n mọ ojú mi rètérètè ìsàlẹ̀ rẹ̀ ni Bẹ́ẹ̀ ni.
Ó kúkú jẹ́rìí mi. Ń bọ̀ di dáadáa.
Ẹlẹ́dàá mi, èmi náà fọra ru ilé ìtọrọ ò ṣe tèmi náà nírè o.
Orí mi, ẹlẹ́dàá mi, pèsè ọkọ tèmi náà fún mi o.
Àṣẹ, lágbára Ọlọ́run, lágbára Elédùà, gbogbo yín náà lẹ́ẹ̀ bọ̀kọ̀ tí yín pàdé o.
Àṣẹ.
Ọkọ rẹ̀ lọ́lọ́run pèsè fẹ́yìn náà o.
Àṣẹ o. Ìwọ náà tó ti wá fẹ́ wọlé ọkọ báyìí, Ọlọ́run ò ní yẹsẹ̀ rẹ lẹ́dẹ̀ẹ́ àwọn ọkọ rẹ.
Àmín o. Ẹ mọ̀ ṣeun.
Ìyá wa.
Wọ́n mọ̀ báyìí náà ṣerú ẹ̀.
Àṣẹ o.
Ṣé tó wáyé yín ọ̀dà. Ọmọ Làbákẹ́ ọkọ mi. Ọmọ owó ọmọ ẹkùn, ọmọ ńlẹ̀, ọmọ kúrúbù, ọmọ gbàdàbọ̀, ebi wo lọmọ olùmẹ́ta ààfin.
Ìyá mi, orí mi ń wú.
Bórí rẹ̀ ọba wá wú sí kíkì tí mo kí ọ, ta ni ó tún wá kí ọ torí rẹ̀ ó fi wú ọkọ mi? Ẹ wo Adétóun.
Ó ìyá wa.
Àmọ̀kẹ́, ẹ mọ̀ pẹ́ lọ́la o. Ṣé àmọ̀ pé ẹ̀yin lẹ́ẹ̀bọ̀ rẹ̀ ẹ̀yin kẹ́yẹ lọ ilé ọkọ rẹ̀ lọ́la.
Ẹ ṣé ọmọ Làbákẹ́ ò sọ fún yín ni? Ìhà yín làwọn ó sùn.
Ọba wa rí bẹ́ẹ̀, àjẹmọ́dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà wá fẹ́ tara ṣàṣà dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Àjíhùn torí ètò yíyan ọ̀la àti tí gbogbo bá ṣe gbàlejò kí n lè bá a fà lé lọ́wọ́. Ọmọ pé ọ̀la ọjọ́ ẹ̀yẹ mi ni kémi ọmọ Ọ̀yọ́ kí n mọ̀ ọmọ lọ́jọ́ ẹ̀yẹ mi wọn ò ní fi mí ṣàwátì. Ó dé jẹ́ bá yín o ṣe
Ìyá mi, ẹ mọ̀ pẹ́ o. Ẹ mọ̀ pẹ́ o.
Dúró náà, ọmọ Làbákẹ́, ṣé ìwọ sọ fún ìyá wa pé àyìn la ó sùn?
N kò sọ fún wọn.
Bí wọn náà bá ti wá ń wọ ẹgbẹ́ rẹ báyìí, èmi ló máa rí.
Àbáwá ló mọ̀ rí.
Wọ́n láwa lọ́mọ rí.
Báwo lẹ ṣe ṣe? Báwo lẹ ṣe ṣe? Báwo lẹ ṣe ṣe?
Ẹ dákun, ẹ gbà mí o.
Irú àbíwò rèé.
Ẹ gbà mí. Mo dáràn. Bá wọn jẹ́ wọn. Kò lẹ́sẹ̀ àti wọn ẹ bá ń gbé wọn, ẹ dákun. Ẹ dákun.
Ẹ mú dáadáa, ẹ dì mú.
Ẹ gbà mí. Ẹ gbà mí. Mo dáràn. Bàbá. Bàbá, ẹ dákun, ẹ gbà mí. Ẹ gbà mí.
Ẹdú ẹdú ẹdú, kí lẹ́yìn náà.
Bàbá, wọn ò fi nǹkan kan náà. Oko àròjẹ tí ń bẹ ń tòsí ibẹ̀ la wà, ibi títì tí ń tulẹ̀
Ibẹ̀ bó ṣe ga tó èlò ṣe náà lẹ́ gbọ̀n. Ń gba agbára mi ọ̀fẹ́ ka mọ́ ni mo bá pẹ́ tá àjọ pààlà pé kọ́ ràn lọ́wọ́ kọ́ sáà mo bá ń gbé bọ̀ lọ́dọ̀ yín.
Bàbá ẹ dákun ẹ gbà wá o. Ìrànlọ́wọ́ lèmi ṣe yeye ọmọ ní gbọmọ o.
Ọ̀ya jókòó, ẹ mú jókòó, ẹ mú jókòó. Ẹ mú jókòó, ẹ mú jókòó. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ filẹ̀. Ẹ̀yin ìmùlẹ̀.
Bàbá.
Ẹ gbé wọlé. Ẹ gbé wọlé, ẹ gbé wọlé.
Má jẹ́ ọjà bọ̀ ẹgbẹ́.
Ẹ gbé dáadáa.
Yọ ta yín pa.
Ẹ gbé dáadáa, ẹ gbé dáadáa, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ̀rí tí ń wa tọ́ ẹ̀yìn bàbá.
Ṣá ẹ̀yin lè yan rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn gbéra ẹ máa lọ lé. Ọba tó fi ọjọ́ rọ̀ ẹ padà wá yóò tún
Gbádùn
A máa relé. Ẹ dákun ẹ gbà mí o. Mo mọ̀ pé yín lọ gbàgbà tí ń gbọmọdé tí ń gbàgbà ẹsẹ̀ àkùn.
Ẹ máa relé, ẹ máa relé, ẹ máa Ẹ máa lọ,
Wọn náà relé. Wọn ní ọmọ relé. Kò sí nǹkan kan. Ẹ bá dọjọ́rọ̀ ẹ padà wá. Ẹ gbọ́.
dọjọ́rọ̀ ara yín ya.
Mo dáràn. Ẹlẹ́dàá mi ṣàánú mi mọ́ jẹ́ ń tẹ̀.
Bàbá. Àìmọ̀ àti ìjẹ̀kan tẹ́ òmí ní tó ń bọ́nú àwo yìí.
Ẹ ṣe sùúrù.
Àbí kọ́jọ́tẹ́sán àlájá ńlá mi.
Àwọn akẹ́ni burúkú yìí. Ẹ tún jáwọ́ lẹ́yìn ọrùn ìlú yìí náà. Níbo lẹ̀ ń bá ìlú yìí lọ gangan kò yé mi. Ẹ̀yin aráalẹ̀, ọ̀dọ́wọ́ yín o. Ẹ má mà jẹ́ ó torí mi bàjẹ́. Kẹ́ ẹ fọwọ́ tì mí báyọ̀ gẹ́gẹ́ bí bàbá ọmọ ṣe fi ọwọ́ ti ọmọ ẹ̀yìn ìyá mi àgbà tí wọlé láìsí lẹ́kùn.
Ó lè ní jẹ́ ó bàjẹ́.
Àṣẹ ẹ sọ.
Ẹ jálẹ̀.
Ó yá, ìpàdé ẹlẹ́yẹmọ ìyá o. Ẹyẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ̀gà, ẹyẹ mọ̀gà mọ̀gà sọ̀rọ̀.
Alápín ni o.
Ìpàdé ẹlẹ́yẹ ìyá o. Ẹyẹ bọ̀wọ́ wí ni, ẹyẹ bẹsẹ̀ wí ni, ọ̀gẹ́gẹ́ nìyá àjídàgbọ̀rọ̀ ara.
Àwa ni.
Ẹ̀yin ẹlẹ́yẹ ọ̀ àtàpájọrí o. Ẹ̀yin ẹlẹ́yẹ ọ̀ àtẹ̀dọ̀.
Àwa la wá sọ́dọ̀ rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kó lè bá gbọ́ dáadáa náà ló já wa. Ìkìlọ̀ láàsì bá wá, kì í ṣe pé bá ti jà wá. Tọ́lá àmọ̀ pé wà ní babaláwo tó gbóná tó sì mọ fádá nínú ìlú yìí. Tó wá tìlú rẹ, tó lọ ìlú èlù tó lọ rè ń dáfá fún wọn. Tó ń sọ pé ní wọn ò gbọ́dọ̀ jẹ àkàrà nínú ìlú. Wọn ò sì gbọ́dọ̀ dín. Èwo ló ti ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ wa? Òótọ́ wọ́n ń ṣẹ̀dá ń pẹ́ o, ẹran ẹgbẹ́ wọn ò gbọ́dọ̀ jẹ, wọn ò tó gbọ́dọ̀ rà á. Wàhálà rẹ̀ pọ̀ aláyọjú ràn, tiẹ̀ ti jẹ́. Ìkìlọ̀ wa làwọn ṣe fún ọ o, kó o wá sún ara rẹ gidi gidi. Gbogbo tí o bá kọ́ kó o mọ̀ dá sí i, torí pé tó o bá dá sí àbùkù lóòkàn.
Ọ̀ṣun tó ń bíbá wíwùn ti pọ̀ jù, díẹ̀díẹ̀ ni mo fẹ́ kó máa bá wí, ó ti pọ̀ jù, yìí fẹ́ kó bu mọ́.
Ẹ jẹ́ ń bá wí, ẹ jẹ́ ń bá wí.
Kọ̀gbọ́n.
Àpòrònú rẹ ti dàkodò tẹ́lẹ̀.
Kìí ṣe pé ọ̀gbọ́n ọ̀rọ̀ ni. Àpẹẹrẹ babaláwo, àwọn ẹgbẹ́ aláàánú rè. Nínú gbogbo inú ìlú wa yìí, ẹgbẹ́ aláàánú o. Àwa fẹ́ fi àánú wa, a fẹ́ fi ràn ọ́ lọ́wọ́. Ntí ò sì yí ọ la fẹ́ fi yí ọ. Sórí ntọ́ wa dà ní ìlú wa, ọ wà tún padà sílùú wa padà pé èsì ló ṣe o. Torí wípé ẹni tó bá dífá fún yẹ́gẹ́gẹ́ fèèrà náà ni ó dì fọ́ọ̀nà àfẹ́kùrọ́. Ọ lọ sọ fún ẹ wípé èmi mo ní wọ́n má jẹran àgbẹ̀ mọ́. Láti wákàtí yìí lọ, ẹ máa jẹran àgbẹ̀ wọ̀mù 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 wọ̀mù. Ìwọ tó náà ní kí wọ́n má jẹ àkàrà mọ́, ọ wà pé kí wọ́n fi sùúrù kí wọ́n máa fi jẹ àkàrà yànmù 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 yànmù. Sọgbọ́ ẹ jẹ́ ń tá a wá sọ fún mo sì mọ̀ pọ̀ gbọ́.
Alápinnu àbí kí ni wọ́n ń pè ọ́? Ó rí pálábùkù nìyàn, orí ẹ̀ ò sì pé, àpòrònú rẹ̀ sì dorí kodò, inú rẹ̀ bu òróòrùn sa. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí lọ́kàn nínú ìlú wa?
Pé wọ́n má jẹran ẹ̀gbẹ́ o, pẹ́pẹ́sẹ́ wọ́n má jàkàrà o, wọ́n má ṣe. Ṣé inú ìlú rẹ̀ ta ti wá bọ̀ ní ká gbá kàrà wá kí wọ́n ti máa jẹ? Dá lóhùn, àbí inú ìlú rẹ̀ ta ti wá bọ̀ ní kí wọ́n gbé ẹran ẹ̀gbẹ́ wá kí wọ́n ti máa jẹ? Ìwọ wá gbọ́ o, wá gbọ́ o, ìyá rẹ̀ ó jẹ ń bẹ̀, ọmọ rẹ̀ ó jẹ ń bẹ̀, ìyàwó rẹ̀ ó jẹ ń bẹ̀, bàbá rẹ̀ ó jẹ ń bẹ̀, gbogbo òràn rẹ̀ pátá yóò jẹ ń bẹ̀.
Ó di dandan. Ó di dandan. Ó di dandan.
Ọ̀ya ẹ̀já ilé wa.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ọ̀dọ́ ilé yẹ́yẹ́ dé sí.
Ẹ dákun, ihò lẹlẹ̀ yìí ń gbé ní àbórí àpáta.
Ọgbọ́n.
Ọ̀gbọ́n tá a pera wa.
Ẹ̀yin wọ̀nyí ẹ gọ̀. Ńgbẹ̀ tẹ́ ẹ mọ̀ pọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí lẹ fẹ́ bá mi sọ. Tó yẹ kẹ́ ẹ má búrò yín yìí lẹ́yìn.
Ta làbúrò?
Sọ́jú yín lọ ni.
Ìyá wa nu, ìyá pákíwó. Ìyá tó tó ọgọ̀ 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 ìyá.
Àbájọ tó dàbí àdámọ́lẹ̀ pákí. Èmi lọ́lánú gbàgà lọ ń bá sọ̀rọ̀ báwọn.
Ọgọ̀, mo ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yípo ọgọ̀, ó sì ponú.
Ẹgbẹ́jú sọ̀hún, èwo lákọ̀ọ́nú ọ̀rọ̀ wa tí wàhálà fi bọ́ ọ tó bẹ́ẹ̀.
Ìkéré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fàdíẹ̀, kì í sì ṣe mímì fẹ́jọ. Ẹni ó sì bí ní làjọ.
Ṣẹlẹ̀ ejò lọ wá wáyìí àbílẹ̀ adìyẹ? Wo ẹ àbúrò àbẹ́gbọ̀n wọn pè ọ́, wọn ò bọ́ lọ́rọ̀. Tẹ́ ẹ rẹ́yìn méjèèjì, ẹ jẹ́ kí n fà yín létí dáadáa. Ilé ẹni tẹ́ ẹ wá yìí, awo ńlá ni mímo jí mo gbọ́wọ́ lágẹ́ngẹ́, ọ̀kín ni mímo jí mo rógbà aṣọ àrópalẹ̀ láṣẹ ẹ̀yọ̀. Ẹ wò mí dáadáa o, níjọ́ tí ẹṣin yín bá gbìyànjú àti ta mí, ìpayín kẹ̀kẹ́ ọba. Níjọ́ tí àgbò yín bá gbìyànjú àti kàn mí, yóò dẹran mọ́lẹ̀. Bájá yín bá gbómi, ẹran ògún ní ọ̀dàjọ́ náà. Àwa wí tán, ẹ mú àdámọ́lẹ̀ bí iṣu yìí, ẹ mú wánú ilé mi. Ìwé mo rò pé ẹ mú lọ.
Ayin wo olójú kankan bí àtẹ̀mẹ́rẹ́ kọ̀ǹkọ̀. Tamọ́tíyé ìjàngbọ̀n èèyàn tí èdẹ́wù bọ̀yàn lọ́rùn àfikọ́gba tọrùn rẹ̀ rí. Àwa aláàánú èèyàn tá à ń fi májèlé rò fọ́. Afẹ́fẹ́ ni rere kóró mú panu ìdásè kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọwà kọ̀. Olórí ọwọ́ àdìrí ẹ̀ mú ìdá òṣòro bọ́dọ̀la. Òróǹro ò sé mu bí ẹmu, ètútù ò sé mu bí ògùrọ̀. Béèyàn bá dán wò ń wáyọnú fúnra wọn ni. Wòmí. Ẹ mọ́wọ́ wá, ẹ mọ́wọ́ wá. Ọkùnrin rorò, obìnrin rò, ajábarẹ́ kí ẹsẹ̀ fọ̀nà. Àti iṣẹ́ ti ká tó dakọ ni ajìyàjìyà ká tó dọlọ́rọ̀ ajẹ́ ọ̀pọ́tọ́rí pọ́tọ́yà kí wọ́n tó jẹ́ akẹ́rù adéyìn. Ìṣètà ṣe jẹ wéré ń jẹjẹ, wọn èsè bẹ́ẹ̀ jẹ́ sódò. Ìṣètà ṣe jẹ sódò, wọn èsè bẹ́ẹ̀ jẹ wéré ń jẹjẹ.
Ọ̀dẹ̀ ni yín.
Wèrè lélẹ́yìí.
Ta lọ́ràn yín lọ gbogbo ibi tẹ́ ẹ ti ń jìyà kiri kẹ́ ẹ tó dakọ ni? Ọgọ̀.
Ẹ Ògúnjìmí.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ṣé ẹ rí lẹ́yìn òní tí n bá tó jásẹ̀ yín lọ́dọ̀ mi? Sọ̀rí wọ́tọ́ ọ̀mọ́ra rẹ lágbà. Tọ́ wá ń ṣe kúrékùré tẹ̀lé ọ bí àgékù ejò. Níjọ́ tẹ́ ẹ bá tún dé ẹnu ọ̀nà yìí, níjọ́ náà lẹ́gbìnà.
Bí wọ́n gan bá gbọ́rọ̀, á tún padà wá bí kò sí ohun tó ṣe.
Àdúpẹ́ sílẹ̀. Ẹ ní ẹfílẹ̀,
Ògúnjìmí
Ẹ fèmí lẹ̀,
mo ní ẹfílẹ̀,
yára lé àlẹ́ fi ọ́lẹ̀
ẹ fèmí lẹ̀.
ní ẹfílẹ̀, jẹ́ lọ, mo ní ẹjẹ́ lọ, àní wọ̀kọ́,
yá lọ. Àní ọjà lọ.
Jẹ́ ń gbìjà
Àní
ìjẹun, mo ní
kúrẹ́kúrẹ́ dà.
ọjà lọ.
jẹ́ lọ,
Tani
Yá lọ.
jẹ́ lọ sílẹ̀.
kúrẹ́kúrẹ́? Irọ́ ẹ̀jẹ̀ nǹkan la kúrẹ́kúrẹ́, ẹ̀jẹ̀ nǹkan la, ẹ̀jẹ̀ à kúrẹ́kúrẹ́ èmi
Ògúnjìmí yá lọ. Ògúnjìmí à ọjọ́ ìjà ń sọ ní. Àní èso
kúrẹ́kúrẹ́ ẹ̀jẹ̀ nǹkan la.
Síyọ̀, mo ti rò pa àwọn èèyàn ní ẹ wá mi wá. Ọba dùn gbà ọ́n kó, ọba ní wọlé sí. Ó sì ń sọ̀rọ̀ àárí àárí láàrin àwọn tó ń sọ̀rọ̀.
Ọmọládùn aya mi.
Baálé mi, ikú dàísí tèmi nìkan ṣo.
Wá máa gbọ́ o, ṣe láìjọ́ tó ń pẹ̀lú rẹ̀ ta ti ṣègbéyàwó. Ah, ìfẹ́ rẹ̀ ò kúrò lọ́kàn mi. Ṣé tẹyin ojú rẹ ni mo fẹ́ sọ ni? Àbí tèjì rẹ? Ah, Ọmọládùn. Wá gbọ́ o, bí ewé ṣe ń bọ́lẹ̀ lára igi tó ń nigi lára lọ́jọ́ kúnlẹ̀ rẹ kò ní ní ọ lára.
Àṣẹ o.
Bó ṣe ń fi ọ̀tún kúnlẹ̀, ọ̀tún mọ́ fòsì dìde.
Àṣẹ, àṣẹ.
Àmọ́ torí Ọlọ́run tó ti ṣe nǹkan bẹ́ẹ̀, ó ti sọ fún mi pé akọlù gìdá ń bí ọkùnrin ni.
Ìnígbà yìí fún ọ, àyìn nígbà ara mi ní nǹkan sìn kí n tó sìn ọ́.
Ṣe tí ò ń sọmọ, abo ni o, akọ ni o, kó sá ti bí dáadáa, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ.
Bí n bá kọ́kọ́ sinra mi, Láyò ń ṣẹ̀wá sí ọ, ìbejì níbí fún ọkùnrin méjì.
Ọ wo wá wo bí mo ti pọ́ láyò. Sọ pé bá a ṣe máa ń sùn tẹ́lẹ̀ rè kò yí oúnjẹ òun mọ̀mọ́ kọrí rẹ̀ báyìí. Wọ́n kó náà bò wá.
Dákun kò sí yìí.
Ọmọládùn mi. Ẹ tó bẹ́ẹ̀ sí rí rẹ̀ yọ ọmọ gbìyànjú o.
Ìyá Àdùkẹ́ ni.
Ìyá Àdùkẹ́ ọ̀yà gbòòrò nù. Ọmọládùn.
Láìsí tèmi nìkan ṣe o.
Ẹ máa rẹ̀ ọ́ pẹ́.
Ikú dàsí.
Àsìkò tí ì tó.
Ikú dàsí. Inú mi.
Kí ló ṣe inú rẹ̀? Mọ̀lẹ́dùn.
Ikú dàsí.
Ọmọlẹ́dùn. Dúdú.
Ẹ foríjì mi o, ẹ ṣàánú mi. Ẹ foríjì mi o,
Ọmọlẹ́dùn. Aládùúgbò ẹgbẹ́ mi o! Aládùúgbò ẹgbẹ́ mi! Ọmọlẹ́dùn o! Ẹ̀jẹ̀ mi bẹ̀ yá!
Àbíyamọ ilé ayé.
Ẹ dákun ta ló ṣe yìí o?
Ẹ̀kẹ́ sábìyàmọ lọ́rùn o.
Mo kú, ayé mi ti bàjẹ́ o.
Pé kí wọ́n ṣàánú mi.
Ayé mi ti bàjẹ́ o. Èmi náà bàrà.
Ara màá
Mo para mi o.
ara màá.
Àdán, àdán, àdán o.
Abijabara bí ẹkùn.
Abijabara bí ẹkùn báwo?
Èṣe.
Sẹ́gbọ́n ìlú yóò ṣe máa rí lè. Sẹ́gbọ́n ọ̀ ṣe máa gòmí ìrànlú ìlú rẹ̀. Eku òkè bí eku mọ́. Ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Àwọn ọmọ èèyàn gángan fún bí ọmọ ènìyàn. Èmi ti ń rùkú wọlé nínú ìlú yìí. Èmi ti ń rùkú jáde. Ajá o!
Abijabara bí ẹkùn.
Bọ́ bá wù ọ́ jẹ́ torí mi bàjẹ́.
Abija.
Àdá ó ti sú mi, ó ti sú mi.
Abijabara bí ẹkùn. Máa wọnú ilé bọ̀. Máa wọnú ilé bọ̀. Máa wọnú ilé bọ̀.
Èmi rẹ̀, èmi nì, èmi nì.
Súnmọ́ mi ní, súnmọ́ bí.
Èmi nì ní àjà o.
Ọ̀yá jókòó.
Ayi, níbo?
Abija.
Ayi.
Fún ìgbà àkọ́kọ́, mo fún ọ láǹfààní omi jókòó gẹ́gẹ́ bí bàbá rẹ̀ náà ṣe máa ṣe ń gbọ̀ wà láyé. Jókòó.
Ah, bá mi ò wí bẹ́ẹ̀ fún mi rí o.
Jókòó.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Èso sísun ìhun náà, èkókó sun ìhun ọ̀bẹ.
Ìsunsun ìhun wọn lè.
Ajá o.
Abijabara bí ẹkùn. Ẹ̀yìn ìkóríta tá a bùrìndé yìí ńlá bá máa pè ní kóríta pẹ̀lẹ́pẹ̀lẹ́ níbi tí sùúrù ti ń sọba wọn. Ó rí pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàfin pàmùkùrù tó bà lé níbi ó nira. Wọ́n ní ìbínú báyìí ní alágbẹ̀dẹ fi múrin inú iná ṣùgbọ́n ẹ̀rọ pẹ̀sẹ̀ ní fi lélẹ̀. Abijabara bí ẹkùn.
Ayé.
Mo fẹ́ kí kinní kan yí ọ lónìí. Ọlọ́run tó ró mi lágbára náà ló di àwọn ẹlẹ́yẹ ìlámùrè oògùn.
Ah!
Ló jẹ́ wọn máa fọwọ́ alágún ọmọ aráyé lójú.
Hey!
Abija!
Mo ń jẹ́ ọ àjẹ́.
Ṣùgbọ́n kinní kan tó dá lójú dàda ni pé òkùnkùn ò ní borí ìmọ́lẹ̀ láéláé fún àbàdà.
Òkùnkùn ní borí ìmọ́lẹ̀, èèwọ̀ ni.
Ó ṣèwọ bẹ́ẹ̀ bá rí èkúté kan tó ya láǹdá kalẹ̀ tó ń wà ta ní òmú mi tó sọ̀rọ̀ ẹ̀ di àrí ìgbọ́dọ̀ wí ìkùnmọ́ bá lé àṣẹmọ́lù ẹran akọni tó nílé ń jẹun tó náà ń wọ bàtà àní tí yan fàǹdàfàǹdà kiri lébi iná orí adẹ́tẹ̀ ẹjọ́ rẹ̀ olóńgìní ó fẹ̀sọ̀ mu. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, Abija, òkòkò mẹ́kí ọmọ ajímú tábà oògùn.
Èmi náà.
Mo fẹ́ kó o lo gbogbo làákàyè tí Elédùà fi jíǹkí rẹ láti mọ ohun tí àwọn ẹlẹ́yẹ ìfẹ́ gan-an ní pàtó. Abija.
Àjà. Kí n lọ lè bẹ̀ wọ́n. Kí n lọ lè bẹ̀ wọ́n. Wọ́n má bínú mọ́ ni. Kí n lọ lè bẹ̀ àwọn ẹlẹ́yẹ. Kí n béèrè pé kí ni wọ́n fẹ́ gbà. Ọjà sí wípé ọ̀kan àṣìṣe àdàsẹ́nu.
Tó pé mo mọ̀ sẹ́sẹ̀ bí ẹ tí ò lára, mo rè mo jìyà bí ẹ tí ò léèyàn. Bí ìṣẹ́ bá sẹ́ni lásẹ̀ẹ́ jù, tẹ̀bí tarátọ̀ rẹ̀ tìyẹ kan ní sáà fún ni. Ṣèfà fún ọ̀kàrà àdà sẹ́nu. Ọjọ́ wọn pé ọ̀nà lè wẹ̀sẹ̀ orí rẹ̀ dà odò ẹlẹ́yẹ. Bàbá wẹ̀sẹ̀ tán, bàbá ń kọrin. Ẹsẹ̀ tọ́nà ìjó lọ fà á. Ó pé iṣẹ́ òṣì náà o, ọ̀rọ̀ ló kù o. Mo dénú omi mọ́ wẹ̀sẹ̀ nù o. Bí n bá ti pe àwọn àyà mi àjẹ́ tí mo bẹ̀ wọ́n tí mo tù wọ́n, wọ́n dáríjì mi, wọ́n sọ tí wọ́n bá fẹ́. Ajẹ́ o!
Abija! Bó ṣe ṣe nù, ẹ bá ọmọ pé tútù ní dojú òkú, ọgbọ́n lọ́gbà.
Mo ti sọ. Àjẹ́ olóògùn ẹnìkan yìí bàjẹ́, èèyàn bí àjẹ́ ní. Àjẹ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, o ṣe. Wọ́n lọ lè tọrọ báyìí.
Ayé o, ogun mà láyé. Ayé o, ogun mà láyé o. Ilé ayé lè ogun lè nìyàn. Ayé o, ogun mà láyé. Ayé o, ogun mà láyé o. Ilé ayé lè ogun lè nìyàn. Aráyé burú, ẹ máa wọ́mọ ènìyàn. Ènìyàn ṣòro, ẹ máa wọ́mọ ènìyàn. Kápẹ́ ní wá jẹun, ẹ máa wọ́mọ ènìyàn. Wọ́n á tún mú ní dání, ẹ máa wọ́mọ ènìyàn. Báyà ní nílé gbé, ẹ máa wọ́mọ ènìyàn. Wọ́n á ti ní síta sùn, ẹ máa wọ́mọ ènìyàn.
Ẹ wò ó, ẹ pé ọjọ́ ìgbéyàwó rẹ̀ níyàwó yí padà báyìí.
Ojú ojú ẹ̀ bá mi lẹ́rù, ojú ẹ̀ bá mi lẹ́rù, ojú ẹ̀ bá mi lẹ́rù.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bàbá, ẹ wo, ọ̀rọ̀ ti dé ojú orúkọ bí nǹkan ọba ti ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan ìdédé ṣẹ́.
Ètò lọ́wọ́ ni.
Lónìí kan ọjọ́ ìgbéyàwó yín náà ńlàdánwò èyí dé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bàbá, ojú ẹ̀ bá mi lẹ́rù, bóyá wò mí, ojú ẹ̀ bá mi lẹ́rù, ojú ẹ̀ bá mi lẹ́rù.
Wòmí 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 wòmí, ìwọ kọjú rẹ bòmí, ọgbọ́ kọjú rẹ síbòmí, apètùtù jíǹjì àìbọ́ bá rú ni lójú àbílẹ̀ léèrè ẹ̀ ń bọ̀.
Àmọ̀ ń jáyé.
Má fọwọ́ bojú, ìwọ ló ní nǹkan rẹ̀.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Bí ọba nídìí obìnrin kan jẹ́ kó mọ́nú. Apètùtù olúfẹ̀ ẹ̀ ń bọ̀ jẹ́rìí táyé olúfẹ̀ ṣe bí.
Mo ń jáyé. Ẹ jẹ́jẹ́ o bàbá.
Wọn ò gbọ́ rí débi kí wọ́n fojú ra mi rí lójú gbogbo ayé.
Ìlú olú ẹ̀yin àwọn ara wa náà sáà làwọn ọmọ ìbíra wa bí àtàwọn àbárẹ́ lẹ́jọ́ bá sùn sọ́dà ń jọ nǹkan èèyàn èèyàn kéèyàn lè di ìwìn láàpẹ ní àbẹ́bọ́ra.
Làbákẹ́ sùn àdínwín.
Ọmọ gàgbọ̀ ọ̀gá tó mẹ́ta.
Kí làá wàá ṣe báyìí?
Mo bẹ̀rẹ̀ báyìí ní ṣé mo jẹ́ babaláwo mo yóò ṣègùn tọ́mọ mi gbé kí làá ṣe. Wọn rí wọn ò gbọ́ rí débi pé wọn ò rí rí.
Kó kó ni wọ́n kọ́kọ́ sọ gìrìmùdùgbẹ̀ gìrìmùdùgbẹ̀ ni wọ́n là máa bètè àwọn olójúròrò ní wòmú ọ̀fìn ọ̀yẹ̀là. Ẹ̀yin ìyá mi ni ẹ̀yin afínjú ẹyẹ tí rìn tolóńgẹ́ tolóńgẹ́, Ẹ̀yin àfijọ́ àdàbà tí jẹ láwùjọ àṣà, àfijọ́ ẹyẹ tí jẹ ní gbàgbà kú kábíyèsí. Ẹ ṣeun. Ọ̀rọ̀ ọmọ yìí ni mo wá mú báyìí, ọ̀rọ̀ Làbákẹ́. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọ̀sẹ̀, ah, ẹ kò dáa kọ́mọdé tẹ̀sùn àgbàmọ́lẹ̀, ọ tẹ̀sùn àgbàmọ́lẹ̀ ọ̀sẹ̀. Ẹ wò mí, ntí mo wá bá wá ni pé gbogbo òbá wí rẹ̀ ẹ̀fà lè lọ, kẹ́ ẹ forí dín, ẹ fi ìdínú, ẹ fi ìdọ́kàn, kẹ́ ẹ fi ìdé gbogbo ara kábíyèsí.
Ọ̀rọ̀ Làbákẹ́ ló béèrè.
Ẹ̀yin ìyá mi ọ̀sẹ̀rẹ̀ mọ̀ fìyà, ẹ̀yin apẹ̀rẹ̀ máa gún, ẹ̀yin olókìkí òru, ẹ̀yin ajẹ̀dùnyẹ̀mọ́bì, ẹ forí jì mí. Ẹ mọ̀ pé tẹ́ àwọn ńlẹ̀rín ọ̀gbọ̀ báyìí, ẹ dákun, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi.
Èmi ò lọ́rọ̀ láti bọ́ sọ, mi ò lọ́rọ̀ pẹ̀lú ẹ̀.
Yẹ kẹ́ ẹ yí ọ̀rọ̀ padà kẹ́ ẹ tún fa sí i. Kò sí ní tẹ́ ẹ béèrè lọ́wọ́ èmi eégún jọ bí ìjayà láàrin gbogbo àwo tí wọ́n ṣe fún yín. Bẹ́ẹ̀ bá pẹ́ gbẹ̀kú máa fún yín lẹ́kú, bẹ́ẹ̀ bá pẹ́ ẹgbẹ̀jà máa fún yín lẹ́jà. Bẹ́ẹ̀ bá pẹ́ fẹ́ gba òní wàrà nkàkà gbígbé yẹn tí so lórí ẹja tí ń bẹ nú omi, èmi máa fún yín. Ntọ́ba wa kù tẹ́ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ Làbákẹ́ bí mi ń sàn.
Dúró ná, kí ló kàn án ọ̀rọ̀ yìí ná? Kí ló kàn ọ́?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Tá a bá mú ọ̀pọ̀lọ́ dání tí ọ̀bá jọ kọ̀ǹkọ̀ wọn á jùlẹ̀ ni. Ẹ gbọ́, ẹ ju Làbákẹ́ lẹ̀, ẹ bá wa kọ̀ tẹ́ ẹ bá lẹ̀ jùlẹ̀.
Ó sì fẹ́ ṣẹ̀sìn.
Ẹ̀yin náà mọ̀ mí, ó yẹ ká ẹ béèrè mi wò, èmi ìjáyà láàrin gbogbo awo. Bọ́bá wù mí, mo lè pé ẹ rírí ẹ má délé, èmi lè pé ẹrọ náà ká ẹ má dọ̀ náà, mo lè pé ẹ rokoroko ká ẹ má dópin oko, èmi lè jẹ́ ẹ tọrun kan ṣoṣo ká ẹ gbaná ọrùn lọ. Bọ́bá wù mí, ma ní ká ẹ tó ju òun dójú kú. Ẹ wù mí, kò sí nǹkan kan tí ó ṣe ọmọ yìí o. Ẹ gbọ́ abẹ́ gbọ́, torí ẹnìkan ò ní fi tútú bílé, àní fọ̀rọ̀ lẹ̀ dídàbà tán, iyọ̀ kú ọ tán lé ẹnìkan ò ní béèrè rẹ̀ lọ́wọ́ kàkàrà. Ayi, àwọn ẹjẹ́ àjọ tẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò. Bẹ́ẹ̀ ni.
Abẹ́fẹ́ bórin lọ, abẹ́fẹ́ mọ́ wúra, ìrọ̀lẹ́ ayé làwọn.